Olúwa wa farahàn mí o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ìrìn àjò oṣù kejì, agbára rẹ ló fi mú mi rìn já. Agbára rẹ ló tún fi mú mi jáde nínú rẹ̀. Kí n tó jáde nínú rẹ̀, agbára rẹ ló fi mú mi ṣe rere láti ìbẹ̀rẹ̀ dé ìparí. Ó mú mi rí àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Oṣù kẹta náà tún ní, ó tún mú mi wọnú rẹ̀ pẹ̀lú gbogbo agbára tó fi jọ pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú tó ga láì wo ti ẹ̀ṣẹ̀ àti ìwà búburú mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Gbogbo ìyìn àtògo ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi àti agbára inú ayé mi, fún àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi ní gbogbo rẹ̀ nígbà gbogbo láìsí mẹ́lẹ́ àṣà rẹ̀. Gbogbo ìrìn àjò oṣù kejì, ìwọ lọ́lọ́run tó pẹ̀lú mi. Gbogbo ìrìn àjò oṣù kejì, ìwọ lọ́ba tó dá mi láre. Gbogbo ìrìn àjò oṣù kejì, ìwọ lọ́ba tó kọjú sí mi, ṣe mí lóore. Gbogbo ìrìn àjò oṣù kejì, ìwọ lọ́ba tó mú mi rí ìgbàlà rẹ lọ́pọ̀lọpọ̀ nínú gbogbo, nínú ìgbésẹ̀ gbogbo, nínú ọ̀nà mi gbogbo, nínú gbogbo ìdáwọ́lé mi pátápátá. Àìní gbogbo wọlé àti jáde àbí ti àìní pátápátá, gbogbo ìwọ lọ́ba tó jẹ́rìí wà láyé àtàgbà àtògo rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí ṣe ní forúkọ rẹ, àtóbi jùlọ. Arúgbó ọjọ́ ọmọ ṣe, arúgbó ọjọ́ gbogbo ọ̀gá, arúgbó ọjọ́, mo fọpẹ́ àtògo forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àìnínú oṣù kẹ, nínú àjò oṣù kejì, ìwọ ló tún mú mi jẹ́ nínú ẹ̀pọ̀ lọ́wọ́ agbára àti àánú àti ìrọ̀fẹ́ rẹ. Ìwọ lọ́ba ṣàtò ṣàṣepẹ́ tó ga tó rògbò jùlọ ayé mi. Àìní oṣù kẹta náà tó ní ọwọ́ agbára rẹ náà tó ní oore ọ̀fẹ́ àtàánú rẹ lẹ́nu láì wo tiwa búrò àti ẹ̀ṣẹ̀ mi. Olúwa ọmọ ṣe o. Èyí ọjọ́ kìíní tó ní o tún mú wà nínú rẹ̀. Àìjẹ́ pé wọ́n sì tún mú tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀, àì láti lè ṣe rere, àti láti lè àlùyọ, àì láti lè tayọ, àì nínú oṣù kẹta, àì ju gbogbo àwọn oṣù yìí kò lọ. Ògo, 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 ògo ní forúkọ rẹ. Ìyìn àtògo ọpẹ́ ní forúkọ rẹ. Àìmọ̀ ẹ̀ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi ìbàlẹ̀ ẹgbẹ̀rún àwọn àpọ̀jù nǹkan mọ̀tò láti fi yòókù láti sọ rere. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lèmi ọmọ ènìyàn tí mo gbórúkọ ya fún gbogbo agbára àti àṣà tí ó bá tí ó ti sọ̀kalẹ̀ ní àkọ́tún àìní ní òní, àìní fún tí ìrìn àjò oṣù kẹta yìí jẹ́ pé ó sì ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀yìn táwa táwa níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà, ọmọ ṣe o. Ìfáàdà rere tí ó tún fa ẹnì kọ̀ọ̀kan wá dájú gbogbo àwọn oṣù kúta tí lò kọjá lọ, ju gbogbo àwọn olókùúta tí lò bọ̀ lọ, bàbá òun mọ̀mọ́ ṣe o. Nítorí pé pátápátá ìwọ tó mọ̀ gbé wa lẹ́kọ̀ọ́ tó mọ̀ sọ ìmọ̀ àti ké àwọn ibi dasán pátápátá lórí ayé kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni ìwọ tó mọ̀ ṣe, ìwọ tó mọ̀ jà fún, ìwọ tó mọ̀ dá wa láre ju dá wa láre lọ. Ọmọ ṣe bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, oṣù ológojọ ìyìn àtọ́pẹ́ àti forúkọ rẹ. Mímọ́ náà gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Sekaraya orí 4, a kà ẹsẹ̀ 6 dé ẹsẹ̀ 9. Sekaraya orí 4, ẹsẹ̀ 6 dé 9. Ó sì dáhùn, ó sì wí fún mi pé, èyí ni ọ̀rọ̀ Olúwa sí Serubábélì wípé, kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi ni Olúwa àwọn ọmọ ogun wí. Ta ni ìwọ òkè ńlá níwájú òkè ńlá? Ìwọ ó di pẹ̀tẹ́lẹ̀ níwájú Serubábélì, òun ó sì fi ariwo mú òkúta tantan orí rẹ̀ wá, yóò mọ kígbe wípé, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ sí i. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, ọwọ́ Serubábélì ni ó pilẹ̀ ilé yìí, ọwọ́ rẹ̀ ni yóò sì parí rẹ̀. Ìwọ ó sì mọ̀ pé Olúwa àwọn ọmọ ogun ni ó rán mi sí yín. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò fún ìyẹn ọjọ́ mẹ́ta èyí tí ó bẹ̀rẹ̀ oṣù kẹta tá a wà nínú rẹ̀. Kì í ṣe àṣejù, ṣùgbọ́n kò tún tó ni. Bí agbára bá wà fún mi ni, màá ṣe jù bẹ́ẹ̀ lọ. Màá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run, oore rẹ láyé mi kò ṣe ròyìn tán, títí láé lèmi yóò mọ yìn ọ́. Kì í ṣe àṣejù, ṣùgbọ́n kò tún tó rárá rárá. Oore Ọlọ́run nínú ayé mi kò ṣe ròyìn tán, bẹ́ẹ̀ ni kò ṣe kà tán. Tó bá agbára bá tún wá ń bẹ fún mi, táyì bá tún wá gbà mí jù báyìí lọ, tó yẹ pé kí ni, kí àárín ọdún 10 kì í sì mọ yín lọ, dédé ara mi ni ó ṣe, nítorí pé kí ni, kò sí ohun tí mo lè fi san oore Ọlọ́run ibi tó pọ̀ jù. Number one nìyẹn. Number two, ojoojúmọ́ ló tún ṣe tuntun.
Nínú ayé mi, gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú, gbogbo wákàtí ló ń ṣe oore tuntun nínú ayé mi. Ìjẹ́ pé títí ayé yóò sì tún máa ṣe lọ, kò ní dẹ́kun. Ọlọ́run, kí wá ní àṣejù bẹ́ẹ̀ tí mo bá fi gbogbo ọjọ́ ayé mi tí mo fi ń yọ̀, tí ń ṣe nǹkan mímọ́ ju pé kí sá ti mọ ìyìn ọ lọ? Tẹ̀bí àwọn kan ni wọ́n sá wà ní ọ̀run tí wọ́n ṣe adé wúrà wọn sílẹ̀, jẹ́ pé tọ̀sán tòru wọ́n sà ké mímọ́ mímọ́ tí wọ́n yàn láìsinmi àti láṣàárẹ̀, tí wọ́n jẹ tí wọ́n mu, jẹ́ pé ìyìn rẹ nìkan, mímọ́ mímọ́ nìkan ni wọ́n sà ké sí wọ Ọlọ́run alààyè. Kí ló wá ṣe mí tí mi ò lè, tí ó yẹ kí n ṣe jù bẹ́ẹ̀ lọ, tí agbára àbí okun àbí oore ọ̀fẹ́ bá wà fún mi láti ṣe? Ìwọ náà ń kọ́ lónìí. Ṣé o ti rí wípé àṣejù ti pọ̀ jù nínú wípé à yin Ọlọ́run? Ṣé kò ti sú ọ láti mọ yin Ọlọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo? Ṣé àárẹ̀ kò ti mọ wípé ìyìn gan, ìgbà wo la tó wá, ìjọ wo láti fẹ́ sinmi láti mọ yin Ọlọ́run gan rí? Mọ yin Ọlọ́run náà, tẹ̀bí àwọn nǹkan tí mo ń retí kò kú tẹ̀mí lọ́wọ́ bákan náà. Dísìn gbọ́, má ṣe rí gẹ́gẹ́ bí àṣejù. Má ṣe rí yíyin Ọlọ́run yẹn wípé ó ti pọ̀ jù. Yíyin Ọlọ́run kò lè tó láéláé fún oore tó ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Èyí mú mi rántí orin tó sọ wípé kí ni bí ẹ ti ń pè, tọ́lọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, ẹni tó lówó jùlọ, àìpé Dangote làwọn èèyàn sábà máa ń pariwo jù pé olówó jọ, èló ni Dangote ló kó kalẹ̀? Kò sí iye kankan tó lè kó kalẹ̀. Ah, ó mú mi rántí ààrẹ orílẹ̀-èdè kan tó kú, gbogbo àgbáyé ló bẹ̀rù rẹ̀. Owó wà, ọlá wà, ọrọ̀ wà, àwọn ọmọ ogun wà. Ibi tó lọ́wọ́ dé, àní òun gangan fúnra rẹ̀, ó ní àyàtọ̀ sí àwọn ọmọ ogun ìlú, òun gangan ní àwọn ọmọ ogun tiẹ̀ gangan gangan fúnra rẹ̀ tó dájú lọ́tọ̀ tí ń sanwó fún wọn dáadáa. Ṣùgbọ́n bí adìẹ, bí láǹgbà ni wọ́n pàdánù sáàrin ìgboro, kì í ṣe bí adìẹ. Nítorí pé adìẹ, wọ́n mọ́ mú adìẹ tí wọ́n lọ síbi kan tí wọ́n ṣètò dáadáa tí wọ́n sì dùnbù rẹ̀. Ṣùgbọ́n eléyìí, láàrin ìgboro ni wọ́n lọ pa sí. Àwọn olóṣèlú wọ́n mẹ́ni tí ń ṣe, èmi ṣe olóṣèlú, so èèmọ̀ ẹni tí èmi ò sì wádìí, nítorí pé kíni ohun tó ṣe kọ́kọ́ tí mo fẹ́ kọ́ dìmú láàrin ẹni wípé kíni, wo owó tó níyẹn kò tó láti fi san oore tó ló wá ṣe fún ọ. Èyí tí mo mọ rántí ààrẹ orílẹ̀-èdè àkọ́kọ́ yìí, ìta pè ní ọba dúdú Félix Houphouët-Boigny. Nínú àkọsílẹ̀ rẹ̀ nípa church tó kọ́, ìta mọ̀ sí Basilique tí bẹ ní Yamoussoukro, gbogbo àwọn tí wọ́n lọ bi léèrè wípé kiri, ǹjẹ́ ó lè sọ iye tí ọ̀nà láti fi kọ́ church tó parí rẹ̀ láti bẹ̀rẹ̀ dé parí, nítorí pé kí ni, owó kékeré kọ́. Kí ni dáhùn tí bàbá yìí sọ, ọba dúdú? Nígbà tí mo gbọ́ dáhùn rẹ̀, orí mi wú, ara mi bẹ̀rẹ̀ sí ní gbọ̀n ìpè ṣé pé àwọn kan tuntun wà tí wọ́n sì lè mọ orí Ọlọ́run tó tó báyìí. Ó ní iye yòówù kó wù kó jẹ́ kọ̀ọ̀kan ẹnìkankan, nítorí wípé kí ni, oore tọ́lọ́run ṣe ó ju iye tí ó parí chọ́ọ̀chì yẹn ní àmọye ìlọ́po. Kò sì bí owó yẹn sì lè pọ̀ tó tóun ná sí chọ́ọ̀chì yẹn tó lè ká ẹyọ kan bíntín tó kéré jùlọ nínú oore tọ́lọ́run ṣe, ká mọ̀ sọ pé àwọn kàǹkà tó ṣe. Ààrẹ orílẹ̀-èdè ọba dúdú, owó kí ni kò ní, gbọ́n tó sọ jáde. So kò sí iye tó lè ní tó lè san oore tọ́lọ́run ṣe fún ọ, tó lè fi san oore tọ́lọ́run ṣe fún ọ. Jẹ́ kí ayọ̀ rẹ kó máa kún gbogbo láti mọ ìyẹn Ọlọ́run gbogbo. Amen. Jẹ́ kí ara rẹ kó máa yá gágá. Jẹ́ kí inú ẹ kó máa dùn. Lábẹ́ àkóso bó ti wù kó rí, bó ti wù kó lówó kó lọ́lá kó lọ́rọ̀ tó, bó ti wù kó jẹ́ ẹni tí ò ní kankan tó ń tiraka bí irú mi báyìí lójoojúmọ́. Gbọ́ mi, jẹ́ kí ayọ̀ rẹ kó máa kún láti mọ ìyìn Ọlọ́run lógo. Jẹ́ ká lọ sínú Bíbélì ìtaka. Gbọ́ ohun tó wí. Ó sì dáhùn, ó sì wí fún mi pé, èyí ni ọ̀rọ̀ Olúwa sí Serubábélì pé, kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi ni Olúwa àwọn ọmọ ogun wí.
Ọ wà láàyè, agbára rẹ kọ́, ọgbọ́n rẹ kọ́, mímọ̀ṣe rẹ kọ́, owó tó ní kọ́, jíjẹ tó ń rí jẹ kọ́, wo àìlówó lọ́wọ́, àìní kankan lọ́wọ́ yẹn òun kọ́, àràsọ̀wọ̀, àríbàtàwọ̀ kọ́ lọ́jọ́ kó wà láàyè tòní lónìí. Oṣù kìíní ó mú jẹ, oṣù kejì ó mú jẹ, oṣù kẹta ó tún rí wọ̀ ní àtàlàfíà, ó tún sùn òun jí ní àtàlàfíà. Gbọ́ mi, má jẹ́ kí n kúrò fún ọ, agbára rẹ kọ́, ọgbọ́n rẹ kọ́, ìmọ̀ rẹ kọ́, owó tí wọ́n rí pé kò ti lówó lọ́hùn nǹkan, ipò gíga tó wà yẹn nǹkan lọ sọ di kọ́ ló fọ láǹfààní yẹn. Wo ẹni lè tọ́ jẹ́ pátápátá òun kọ́ ló fọ láǹfààní yẹn. Jẹ́ kí n tún parọ́ kan fún ọ. Àwọn tí wọ́n rọ̀gbà yí ọká tí wọ́n sọ gẹ́gẹ́ bí sọ́jà, army àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú àwọn kámẹ́rà lóríṣiríṣi káàkiri yẹn, òun kọ́ o kọ́ ló jẹ́ kó wà dọ́ni lónìí o. Wo ọkọ̀ tuntun bọ̀kìnì tọ̀ọ̀rà jẹ́ pé kò sí gbogbo kan tí ó sì lára rẹ̀, tí ewu bá ń bẹ níwájú yóò ti sọ fún ọ, òun kọ́ o lójú kọ́ mọ́ rìn lọ, kọ́ mọ́ rìn bọ̀, kọ́ mọ́ káàkiri. Wo bàálù tó ń wọ̀ lọ, tó ń wọ̀ bọ̀, ó lè já nígbàkúgbà tí ó bá sí àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìtọ́ bá fi mú tí ọkọ̀ ilẹ̀ lẹ́gẹ̀gẹ́ bá fi ṣe tí bá fi lè já dànù, ò tí ì rí gbọ́ tọ́ba rírí ẹni tó dágbére tó kú ò lè ti sọ pé òun lọ wá jíjẹ mímu lọ, òun lọ bí iṣẹ́. Àmọye mọ́tò mẹ́ta lọ gbá òun nìkan lẹ́ẹ̀kan náà, mọ́tò mẹ́ta lọ gbá òun nìkan lẹ́ẹ̀kan náà láì ṣe ipò fi títì ṣeré. Ó farabalẹ̀ kó tó fẹ́ fún títì, ọkọ̀ wà lọ́tún, ọkọ̀ wà lósì, ó bọ́ sójú ọ̀nà báyìí. Àwọn ọkọ̀ èrò tí wọ́n ń pè ní gbága lọ́kọ́kọ́ gbá sọ̀hún, bó ṣe gbá báyìí, ọkọ̀ kan tó tún ń bọ̀ kékeré báyìí tóun náà sì kíni, bó ṣe ní kó balẹ̀, òun náà tún gbá ẹlẹ́kẹta ló sì kíni ọlọ́gbà láìsí pé wọ́n gbá table tennis. Bíbalẹ̀ tí ó balẹ̀ báyìí, ó kú lójú ẹsẹ̀ ni. Ó dágbére kúrò ní kóun lọ síbi iṣẹ́, kò tí ì lọ wákàtí 2 o. Ṣé a sọ pé kò wo títì ni? Ó farabalẹ̀ wo títì dáadáa kó tó pé ó bọ́ sójú ọ̀nà. Ibo ni gbàgede yẹn ti kú o tí wọ́n ń bọ̀ lórí aré tí èsì títì express? Nítorí pé gbàgede yẹn òun sá fún àwọn ọlọ́pàá, kò fi káwọn ọlọ́pàá dá dúró, ó wá tẹná mọ́ mọ́tò, ọlọ́gbẹ́nẹlẹ́ ń dànù, ó parí ayé tiẹ̀ báyẹn. Sọ̀rọ̀ pé owó ni ò sí lọ́wọ́ rẹ̀ láti fi ṣe kíni, láti fi gbẹ̀mí rẹ̀ lánìí, owó ò lè ṣiṣẹ́ kankan láàrin yẹn. Ọ̀kan náà tún bẹ tóun náà tún lówó lọ́wọ́ tó bí kíni, ó dágbére kó lè pé òun lọ bí iṣẹ́, ó dójú ọ̀nà báyìí, òun àtọkọ̀ wọn lásìdẹ̀ǹtì. Kì í ṣe pé òun lọ gbà yẹn o, àwọn ọkọ̀ míì ló tún lọ gbà. Ibi tó parí ìrìn àjò rẹ̀ sí nìyẹn. Ìyá àtàwọn ọmọ sì ń retí rẹ̀ nílé. Bàbá wa lọ bí iṣẹ́, ọkọ wa lọ bí iṣẹ́. Kí wọ́n gbà tí wọ́n gbòòrò yẹn rẹ̀, wọ́n ti kú dànù. Sórí pé owó rẹ̀ kọ́, tí ẹ bá ṣe nípa ipá àti agbára àti ẹ̀mí Ọlọ́run, gbọ́ mi, ò lè rí oṣù kejìlá já. Ọjọ́ kan, ọjọ́ kan ti pọ̀jù, ìṣẹ́jú kan ò lè dárí. Ó ti gbàgbé ẹ̀kọ́ tá a kọ́ nípa Daniel ni. Tẹ̀bí àwọn wòlíì, àwọn amòye, àwọn amòfin, tẹ̀bí àwọn ni wọ́n kóra wọn jọ papọ̀. Wo òjijì àwọn tó tún jẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run gangan, nítorí ọ̀tẹ̀, nítorí ògo Daniel, nítorí ipò Daniel tí wọ́n fẹ́ gbà, wọ́n tún lọ lè dá pòpọ̀ kò mọ́ àwọn tí wọ́n jẹ́ oṣó, àjẹ́, emèrè láti fẹ̀sùn kan Daniel kó lè kú dànù, kó lè gba ipò rẹ̀. Sọ mọ́ àwọn èèyàn tí wọ́n lépa rẹ̀ níbi, sọ mọ́ àwọn èèyàn tí wọ́n dẹ tàkúté lè fún lójoojúmọ́, sọ mọ́ iye kòtò tí wọ́n gbé kalẹ̀ fún aṣíwájú lójoojúmọ́. Wọ́n sọ pé owó, owó, ọlá, ipò tó ní, àbí wọ́n wò wípé hàn òrí jẹ́ òrí mọ́ òsì kínní, owó pé mọ́tò tó wọ̀ àwọn ẹgbẹ́ ẹ̀ tí kò sí ilé tọkọ, gbogbo ẹ̀ òun kọ́ nígbà ọ̀la Ọlọ́run nípa agbára oore ọ̀fẹ́, àánú àtọ́jú rẹ̀ ni. Gbọ́ mi, jẹ́ kí ìrẹ̀ kó ṣí láti yan Ọlọ́run lógo. Kìí ṣe nípa ipá, kìí ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi ni Olúwa Ọlọ́run àwọn ogun wí. Jẹ́ kéyìí kó yí ọ dáadáa. Ló fi rí ọjọ́ kìíní, ló fi rin ìrìn àjò oṣù kẹta ìjà, ló fi rin gbogbo ìrìn àjò ọdún ìjà, ló fi ṣe rere nínú oṣù kẹta àti ní gbogbo ìrìn àjò oṣù tó wà nínú ọdún yìí.
Ló fi ṣàṣeyọrí ayọ̀ nínú oṣù kìíní, oṣù kejì, tá a tún fi bọ́ sínú oṣù kẹta. Ló fi ń sùn tó fi ń jí láti àlàáfíà. Bákan náà èmi náà. Gbogbo tí mò ń ṣe yìí, sọ̀rọ̀ pé agbára mi ni, tó bá jẹ́ agbára mi, ọgbọ́n mi ni, kí ni àǹfààní pé mo máa yin Ọlọ́run tí bẹ́ẹ̀ kí n máa yin ra mi ni? Ṣùgbọ́n tó pé kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi, kì í ṣe mímọ̀ ṣe mi, èyí ló fà tó yẹ pé kí ni mo fẹ́ mo kọ̀, mo gbọ́dọ̀ yin Ọlọ́run lógo jù bẹ́ẹ̀ lọ. Àní bí àyè bá gbà mí, bí agbára bá ń bẹ fún mi, màá tún yìn jù bẹ́ẹ̀ lọ. Tẹ́bí ọjọ́ 5 ni, ọjọ́ 5 kéré, ọ̀sẹ̀ kan gbáko láìsí àárẹ̀ kankan pàápàá, láìsí ìdánudúró kankan pàápàá. Yẹn pé ọjọ́ 7 gbáko láìsí ìdánudúró, yẹn pé tọ̀sán tòru, màá mọ ìyàsọ́tọ̀ láti fi yin Ọlọ́run yẹn. Ó kéré tán pátápátá ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún. Iye tí yóò wù kó jẹ́, màá ṣe tán àti ná tí agbára bá wà fún mi láti lè ṣe. Ayi. Àwọn olórin wà lóríṣiríṣi tí wọ́n lè kọrin. Tọkàn bá lè kọrin látàárọ̀ tilẹ̀ ṣú, àtàrí àwọn bíi mẹ́rin àbí mẹ́wàá tí wọ́n mọ̀ gbà fara wọn títí tọjọ́ 7 pé àárọ̀ àtọ̀sán àtalẹ́. Oore Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ kí ìrẹ́ kó ṣí ká jọ yin Ọlọ́run lógo. Kọ̀tàn síbẹ̀, gbọ́ tó tún wí. Ta ni ìwọ òkè ńlá? Ta ni ìwọ, ìwọ òkè ńlá? Ìwọ ó di pẹ̀tẹ́lẹ̀ níwájú Serubábélì. Òun ó sì fi ariwo mú òkè òkúta téńté orí rẹ̀ wá. Yóò máa kígbe wípé oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ sí i. Tí ó bá sí ti agbára àti oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run àti nípa ti ẹ̀mí Ọlọ́run, sọ pé oṣù kejì yẹn, ẹnìkan bẹ nínú wa tí ó làjà ni. No, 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 kò sí, kò sí. Pàápàá. Ṣé níbi tí àwọn kan tí wọ́n ń pera wọn lálágbára ti gbé ń fara hàn? Níbi tí àwọn kan tí wọ́n ti ń pera wọn ní ẹ̀bùn ẹ̀ ti pè abanilógojẹ́, afàkókò ẹni ṣòfò, afojú ẹni ṣòfò, aninilára ti gbé pọ̀ janturu, àbínú ògo ẹni, agbògo ẹni fún ẹlòmíràn. Bi mí léèrè, kí ni mo mọ̀ nípa ewé àti egbò? Pa, ìyìn mọ̀. Wòlíì wo ni mo mọ̀? Pa, kò sí. A sọ fún mi, kí ni mo fẹ́ fi jà? Àwọn táwọn ọgbọ́n tí wèrè sọ ni, ó ní àwọn tá à ń bá jà kì í ṣe àwọn ẹran ara àti ẹ̀jẹ̀, ṣùgbọ́n àwọn ogun tá a lè fojú rí. A sọ fún mi, bó ló ṣe ń bá wọn jà tó fi ṣẹ́gun wọn tí ẹ bá ṣe Ọlọ́run? Bó ni mo ṣe borí wọn tí ẹ bá ṣe Ọlọ́run? Sọ wípé ó yẹ kí èrè kó ṣe, ó yẹ kí èmi kó ṣe láti fi gbogbo ara, gbogbo tí ń bẹ nínú ayé mi láti fi yin Ọlọ́run lógo. Àwọn tá à ń sọ yìí, gbọ́ ohun tí Bíbélì sọ, ó ní tó bá yẹ pé Ọlọ́run bá ṣẹ́ ẹnìkọ̀ọ̀kan lójú láti rí ogun tí ń dojúkọ ni, àmọ́ iye ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ pé sọ òun ò fẹ́ gbénú ayé mọ́, ìtòhùn sínú ayé tó gbẹ́, Ọlọ́run kó mú òun wá sọ̀rọ̀. Ṣùgbọ́n ogun tọ́lọ́run ṣe fún wa lọ́pọ̀lọpọ̀ ó kọjá ogun tá à ń fojú rí lọ, nítorí pé Ọlọ́run lè fà sílẹ̀ ká fojú rí, torí ọmọ tá a bá fojú rí ogun, èyí tá a fojú rí gan, wọ́n bébèbè tá à ń fojú rí gangan, àmọ́ ìtọ́ ọ̀pọ̀lọpọ̀ sọ, ẹlòmíràn mọ̀ sọ pé kí lòun ṣe láyé, ẹlòmíràn sọ pé kóun òkú gan ṣé kò wá sàn ju gbogbo ilé lọ. Àwọn ẹ̀rọ rẹ̀ ogun nìyẹn o. Tó bá wá sí ọ lójú sí àwọn ogun bàǹbà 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 tí ń ṣe fún ọ kó torí pé kí ni òun rí àwọn fìnífìní, àwọn ẹ̀rọ yẹn kọ, kí ló sọ? Ó lọ pokùnso àbí kó lọ gbé nǹkan jẹ. Jẹ́ ká yin Ọlọ́run yẹn, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi àti ẹ. Jẹ́ ká gbé bàbá yẹn ga, ẹni tó dára ire nínú ayé wa. Jẹ́ ká mọ rírì oore tó pé nípa agbára, nípa ipá, nípa ẹ̀mí rẹ̀ ni, kì í ṣe nípa agbára, kì í ṣe nípa ọgbọ́n wa, kì í ṣe nípa mọ̀ye wa, kì í ṣe nípa mímọ̀ ṣe ẹnì kankan wa, kì í ṣe torí pé olówó ọlọ́lá ọlọ́rọ̀, kì í ṣe pé torí pé mo lówó mo lọ́lá mo lọ́rọ̀, àbí kò ṣe pé torí pé ní kankan, àbí torí pé ò ní kankan. No. Tó bá yẹ pé ká níyàn ni wo, èmi ò ní ẹnì kankan, èmi mọ̀ èèyàn kankan. Wọ́n lè níyàn rẹpẹtẹ, ó lè mọ̀ yàn rẹpẹtẹ, ṣùgbọ́n èmi, ta ni mo ní, ta ni mo mọ̀? Gbogbo àwọn tí wọ́n rọ̀gbà yí mi ká, àwọn tẹ́ pé kí ni ojoojúmọ́, bó ni wọ́n sì mọ dákún sọ̀rọ̀ ayé mi ni, àwọn ni wọ́n pọ̀. Wọ́n dúpẹ́ tiẹ̀, dúpẹ́, yin Ọlọ́run lógo, nítorí pé kí ni Ọlọ́run ni. Èmi dúpẹ́ tèmi sórí mi pẹ̀lú bí ó jẹ́ pé àwọn tí wọ́n rọ̀gbà yí mi ká, àwọn tẹ́ pé bí wọ́n sì já, bí sì já, bí sì jẹ́, bí sì ṣe yẹ̀yẹ́, bí sì jẹ́ ní ẹ̀gàn, bí sì jẹ́ yẹ̀yẹ́ ni wọ́n pọ̀ tó. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run sì tún fún mi lóore ọ̀fẹ́ láti lè máa wà níwájú yín lójoojúmọ́. Ṣé agbára mi ni?
Ọgbọ́n mi ni, mímọ̀ ṣe mi ni. Ìgbésẹ̀ tí wọ́n ń gbé lẹ́yìn mi, tí èmi tí ìmọ̀ ìgbésẹ̀ tí wọ́n ń gbé lẹ́yìn mi, tí ìmọ̀ tí wọ́n ń gbé lójú mi gangan ṣe ní ìmọ̀ títẹ̀ yìí mi. Wo yin Ọlọ́run yẹn, gbé bàbá yẹn ga. Kì í ṣe ẹ bẹ́ẹ̀ pé kì í ṣàṣejù, kì í ṣàṣejù, ṣùgbọ́n kò tó, kò sì lè tó, kò sí bí mo fẹ́ yẹn ọ̀rọ̀ tó tó lè tó. Gẹ́gẹ́ bí ọba dúdú ṣe sọ, kò sí iye tí èèyàn lè ná bó ti wù kó pọ̀ tó, kò lè tó oore tọ́lọ́run ṣe fún èèyàn ní sẹ́ńgọ́ọ̀tì kan ká mọ̀ ti sọ títí gbogbo ọdún. Wo rántí ìgbà tá a ti lóyún rẹ̀ títa fi bí ọ, ìgbà tá a tún bí ọ tán títí òbí ọ ní. Ṣe ká lọ sí ìdẹ̀rù, ká lọ yọ Ọlọ́run lógo. Ó ní ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé ọwọ́ Serubábélì ni ó pilẹ̀ ilé yìí, ọwọ́ rẹ̀ ni yóò sì parí rẹ̀. Ìwọ ó sì mọ̀ pé Olúwa àwọn ọmọ ogun ni ó rán mi sí yín. Ìwọ tó ní ìran rere yẹn, ìwọ náà ló gbé ìran rere yẹn ṣe. Ìwọ tó ní oyún rere yẹn, ìwọ náà ló bí àwọn oyún rere yẹn láì mú ní àkàndá ni. Kì bá sí pé ó mú ìran rere wá sí ìran rere wá sí ìmúṣẹ lásán, ó bí yẹn nìkan, ó tún jàǹfààní, ó tún jẹ́ ìgbádùn rẹ̀ gidi gan lọ́pọ̀lọpọ̀. Ìwọ tó dáwọ́ lé òun kan rere láti ṣe, gbọ́, Ọlọ́run jẹ́ kó dímọ̀ pé ìwọ náà ló parí rẹ̀. Èmi àti ẹ àjọ bẹ̀rù oṣù ni, àwa náà la parí rẹ̀. Àjọ bẹ̀rù ọdún ni, àwa náà la parí rẹ̀. Kì í ṣe pé àjọ parí ọdún yìí nìkan àti gbogbo ọjọ́ ayé òkú a sì mọ̀ ṣeré nínú rẹ̀. Nítorí pé kí ni? Ọlọ́run tó ní ògo tó níyìn, òun ló súre ló sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi àti ẹ. Gbọ́, ìdàrú àti ìdíwọ́ kankan àti ìdènà kankan kò ṣe fẹ́ nìkankan wa mọ́ láti mọ̀ ṣàṣeyọrí ayọ̀ tó lógo tó ga jùlọ. Gbogbo àwọn tí ń jẹ́ òkè, gbogbo wọn, wọ́n ti di pẹ̀tẹ́lẹ̀, wọ́n ti di ohun tí à ń fi ìka òsì gangan tí ò lágbára la fi mú ta fi eré dànù. Ìjẹ́ pé wọ́n di ohun ẹlẹ́ pátápátá yanyan tí ò sí kankan tí ó tó lè ṣe kíni tó lè tẹ̀yìn rẹ̀ jáde. Yóò mọ̀ kígbe oore ọ̀fẹ́ sí, oore ọ̀fẹ́ sí, ó ti bọ́, kò sí oore ọ̀fẹ́ kankan mọ́. Nítorí pé kíni? Tipẹ́tipẹ́ ló yẹ kó ti jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi, tipẹ́tipẹ́ ló yẹ kó ti jáwọ́ lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Òun lọ́kọ̀ tó lọ́wọ́ ọ̀jáwọ́. So kọ̀ a katapila tó ju katapila wá jẹ kọ́ wa lọ kọ́ kọlù kọ́ mọ̀ lọ kó rún wọ́nwọ́n kọ́ wa sọ wípé kíni? Oore ọ̀fẹ́ láago mélòó oore ọ̀fẹ́ ti kọjá. Nítorí pé kíni? Agbára kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ kọ́, òye kọ́, bí kò sí pé agbára Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run àti ẹ̀mí Ọlọ́run ló ń ṣe bẹbẹ nínú ayé mi àti ẹ. Jẹ́ ká jọ yìn Ọlọ́run lógo. Má sọ wípé kíni ó ti pọ̀ jù, kọ́ pọ̀ kò tó rárá. Jẹ́ ká jọ yìn Ọlọ́run lógo. Bá ti yìn Ọlọ́run lógo yẹn ní orúkọ ti Jésù Kristi, agbára àtokun àti ẹ̀mí mọ́ mi sí Ọlọ́run alààyè láti mọ gbáre kúnre, láti mọ pọ̀ ní láti gbéga, Ọlọ́run yọ̀ọ̀da rẹ̀ fún èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù Kristi. Láti inú oyún títí dọmọwọ́, ìgbà tí mo wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà pé kú ò bá mi. Láti rákòrò títí dọmọ èrìnsẹ̀ o, èyí tó fi dòní olónìí bàbá àgbà. Mo wá rí i pé oore rẹ̀ nínú ayé mi o, ó pọ̀ kò láfiwé o, ni mo ṣe sọ wípé ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wí pé ó ga, mo wí pé ó ga, mo wí pé ó ga púpọ̀. Ìgbà tí mo rò, ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀. Ó ní, mo jókòó mo rò ó, bàbá rere o, oore rẹ̀ láyé mi o, láti inú oyún o, títí dọjọ́ ìbí mi o, látọgbà ìbí mi o, tí mo fi bẹ̀rẹ̀ sí rákòrò láti inú ìrákòrò, tí mo fi dẹni tó rìn láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí rìn títí tó fi dòní olónìí o. Mo wo rírì oore rẹ̀ láyé mi.
Òdiwọ̀n oore rẹ láyé mi kò ṣe fẹnu sọ. Mo wá pariwo létí àráyé wípé ó ga o, ó ga o, ó ga bàbá. Tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi o, mo wí pé ó ga, mo wí pé ó ga púpọ̀ ayérayé. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi, mo wí pé ó ga, mo wí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi, mo wí pé ó ga, mo wí pé ó ga púpọ̀. Ìbámọ́ṣe rẹ ni o, Ọlọ́run alágbára o, ọwọ́ àwọn ẹni tá bí mi sí, ìyẹn àwọn tí wọ́n wá pàdé mi lọ́jọ́ mo wá sáyé, wọn kò bá ti ṣe mí ṣíbàṣíbò. Ìwọ ni kò jẹ́ kí mọ ète wọn kó jọ láyé mi. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní rákòrò pẹ̀lú bàbá o, gbogbo kòtò tí wọ́n gbẹ́ kalẹ̀, ìwọ ló jẹ́ kí n bọ́ sínú rẹ̀. Débi iṣẹ́ àṣeparí tí wọ́n ṣe ni wípé kémi kí n lọ rákòrò sínú iná tàbí sínú omi gbóná tàbí epo gbóná o. Ìwọ Ọlọ́run, nípa agbára àtẹ̀mí rẹ ló mọ̀ kó mi yọ o. Mo rò títí o, mo wá wo oore rẹ láyé mi. Mo sọ wípé ó ga, mo sọ wípé ó ga bàbá. Àti mo rò ó, títóbi rẹ láyé mi. Mo sọ wípé ó ga, mo sọ wípé ó ga púpọ̀ bá mi o. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi. Mo wípé ó ga, mo wípé ó ga bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi. Mo wípé ó ga, mo wípé ó ga púpọ̀. Ìgbà tí mo tún dàgbà tán, àwọn kan kóra wọn jọ o. Wọ́n sọ wípé píparun la ó parun pátápátá o. A ó fìyà jẹ akọlójú, á dá lóró o. A ní jẹ́ kó nísinmi, kó ní ìfọ̀kànbalẹ̀ rárá. Kò ní rójú ráyè láti lè mọ̀ wípé ó yẹ kóhun kóhun kó gbé nǹkan rere ṣe pàápàá o. Ṣebí ìwọ Ọlọ́run o, ló bá ìmọ̀ wọn jẹ́, ló tú wọn ká pẹ̀lú ọwọ́ agbára rẹ o. Ló wá fàyè gbà mí láti lè mọ lẹ́rìí ayọ̀, láti mọ yìn ọ́ lógo lójoojúmọ́. Mo ní mo wo gbogbo oore rẹ àti títóbi rẹ láyé mi, bàbá àgbà o. Mo wá kéde tí gbogbo àgbáyé wípé o, ìwọ lọlọ́run tó ga, ìwọ Ọlọ́run tó tóbi jù lọ títí láéláé o. Ìwọ lọlọ́run tèmi yóò mọ yìn nígbà gbogbo. Olúwa o ṣé o, ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi, mo wí pé ó ga, mo wí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi, mo wí pé ó ga, mo wí pé ó ga púpọ̀. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó mo fẹ́ rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ pọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa gbé ọ ga sá. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́.
Mélòó mo fẹ́ kà nínú oore rẹ láyé mi? Mélòó mo fẹ́ sọ fún títóbi rẹ láyé mi? Mélòó mo fẹ́ wí o fún iṣẹ́ agbára rẹ láyé mi? Oore rẹ máa pọ̀ bàbá, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá kó? Àfi kì í ṣá máa dúpẹ́. Oore rẹ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Àfi kì í ṣá máa gbé ọ ga. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Àfi kì í ṣá máa dúpẹ́. Oore rẹ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Àfi kì í ṣá máa dúpẹ́. Bí n bá ní ká ro Olúwa, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Ilẹ̀ á ṣú, ilẹ̀. Bí n bá ní ká ro bàbá, oore á ṣú, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́ o. Ọjọ́ á gorí ọjọ́. Ọ̀sẹ̀ á gorí ọ̀sẹ̀ o. Oṣù á gorí oṣù o. Ọdún á gorí ọdún o. Oore rẹ kò ní ṣe kà tán o. Bí n bá ní ká ro Olúwa, ṣé tàtẹ́gùn tí mo mí sí mo ní kí n sọ ni? Àbí tí èyí tí mo mí sóde? Ṣé tòrùn tó ràn lé mi lórí ní kí n sọ ni? Àbí tòṣùpá tó ń ṣe mọ́lẹ̀ fún mi lóru? Ṣé tìràwọ̀ tó ń fi títóbi rẹ̀ hàn ayé mi? Àbí tòru tó jẹ́ agbára fún mi? Ṣé ti ààbò tó fi bò mí lójú oorun ni? Ṣé togun tó ṣẹ́ fún mi nígbà gbogbo ní kí n sọ ni? Ṣé ti lílọ bíbọ̀ mi ní kí n wí lónìí? Ṣé ti dídáàbò tó ń dáàbò bò mí ní kí n sọ? Oore Olúwa ti pọ̀ jù o. Ọba tó ń bò mí láṣìírí lójoojúmọ́. Bí àwọn ẹlẹ́yà ti pọ̀ tó, òun lọ́ba tó ṣe mí lógo. Gbogbo ìkórajọpọ̀ ibi, ṣe bóun ló sọ ọmọ wọn dasán o. Ikú ló fi tú wọn ká pátápátá o. Ìbá ní ká rí Olúwa o. Àkàkà tán ni oore bàbá o. Àwímáyẹ̀hún bàbá rere. Mélòó mo fẹ́ sọ nípa oore rẹ̀? Onímájẹ̀mú ayọ̀ o. Ọba tó bá mi dá májẹ̀mú ayọ̀, tí kò wo tẹ̀sẹ̀ ta ìwà dára mi, tó mú gbogbo ìlérí májẹ̀mú rẹ̀ ṣẹ, láti máa súre fún mi lójoojúmọ́ o, láti máa fi mí lọ́kàn balẹ̀ nígbà gbogbo. Ẹ bá mi kí bàbá yẹn o. Gbogbo ayé pátápátá, ẹ darapọ̀ pẹ̀lú mi o, láti bá mi Ọlọ́run lógo. Nítorí kò sóhun tí mo lè fi san oore rẹ̀ o. Bí mo ní kí n máa yìn dọ̀là 10 lọ, kò má lè tó fún gbogbo oore tó ṣe láyé mi. Mo rọ̀ yín, mo bẹ̀ yín ní gbogbo àgbáyé o. Ohun gbogbo tọ́lọ́run dá pátápátá o, ẹ darapọ̀ pẹ̀lú mi o, láti gbé bàbá ga o, láti fọpẹ́ fún bàbá rere, láti yìn lógo o, Ìrìn àjò oṣù kìíní. Agbára rẹ̀ mọ́ ní o. Ìrìn àjò oṣù kejì ńkọ́? Ṣé bóun ló ṣe bẹ́ẹ̀bẹ́ láyé mi? Ìrìn àjò oṣù kẹta tún rèé o. Ó tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára ìyanu rẹ̀. Ó tún ti bẹ̀rẹ̀ títóbi rẹ̀ o. Láti máa ṣàṣepé ayọ̀ tó ga jù lọ nínú ayé mi àti ìdílé mi. Oore Olúwa ti papọ̀ jù o. Ẹ mọ̀ pè mí láláṣejù o. Nípa yíyìn Ọlọ́run lógo. Ẹ̀bi mi mọ̀ kọ́ rárá o. Ẹ̀yin lè mọ rí mi láláṣejù o. Lọ́dọ̀ ti tèmi, èmi ò ní tó o. Agbára ń bẹ fún mi jù báyìí lọ. Màá tún yìn, màá tún mọ̀ kìsì ní lójoojúmọ́. Oore ọ̀fẹ́ àánú mo rí gbà. Èmi tí wọ́n ní kò lè já mọ́ kankan rèé. Èmi tí wọ́n ní kò síbi tí ọba yàrá jáde o. Èmi ni mo wá dẹni tó yan fàdà níwájú Ọlọ́run. Oore bàbá pọ̀ láyé mi o. Èmi tí wọ́n sọ wípé èrò lásán lásán ni. Kásá ti fẹ́ fúrú lásán ó bá tán o. Èmi ní tí mò ń yọ̀ tí mò ń yan fàdà o. Kì í ṣagbára, kì í sọgbọ́n mi. Òye mi kọ́ rárá o. Agbára Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ni. Ọwọ́ ọ̀tún agbára ńlá rẹ̀. Èyí tó ṣohun ńlá o. Èyí tí àgbéga nígbà gbogbo. Ṣé bọ́hun ló fi gbà mí là? Tó wá ṣe mí lógo àrà ire lójoojúmọ́. Ẹ jẹ́ kí n yin bàbá yẹn o. Gbogbo àgbáyé ẹ bá mi kí pó ṣe. Ẹ bá mi gbé bàbá ga o. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Bí bá ní kárí Olúwa o. Ẹ wo gbogbo èyí tí mo ti ń kà bọ̀ wá. Ìmọ̀ tí kàdé ẹyọ kan o. Mélòó ni mo fẹ́ sọ o? Èmi ò lè kọrin Olúwa tán láyé mi. Tó bá jẹ́ bákan náà ní tìrẹ náà. Jẹ́ ká jọ yin bàbá yẹn o. Ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́ o. Ògo ni forúkọ rẹ bàbá. Èmi ò mọ̀ o, èmi ò mọ̀. Bàbá rere, arúgbó ọjọ́, ẹlẹ́rù nìyẹn. Akiri ṣoore, ọba tó fẹ́ mi jù bí mo ṣe fẹ́ ra mi lọ, bàbá àgbà. Ìwọ lèmi ń kí, ìwọ lèmi yìn o. Èmi ò mọ̀ o, èmi ò mọ̀. Èmi ò mọ̀ mọ̀ sẹ́. Mo wá títí mi ò mọ̀ o. Mo rò, mo tún rò, èmi ò mọ̀ mọ̀ o. Mo sa gbogbo ipá àtagbára mi, mi ò mọ̀ o. Àárọ̀, ọ̀sán, alẹ́ mo fi rò ó. Èmi ò mọ̀ o. Ọ̀gangan, ọ̀gangan ibi tí ìbá ti mọ̀ pẹ́ mi wá. Mo ń tẹnu mọ́, èmi ò mọ̀ o. Mo wò títí, ibo ni mo ti gbé fẹ́ bẹ̀rẹ̀, èmi ò mọ̀. Mo wá, Mo ní ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ ìyìn Ọlọ́run o. Mo wò ibo ni kí n ti mú ọpẹ́ mi wá síwájú Ọlọ́run. Àní mo jókòó, mo dúró, mo rò, èmi ò mọ bí tí mo ti gbé fẹ́ bẹ̀rẹ̀. Oore bàbá yẹn ti papọ̀ jù lórí ayé mi o. Bí mo ṣe pariwo wípé ọ̀gá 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 ibi tí ìbá ti mọ́pẹ́ mi wá. Nítorí pé èmi ò mọ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọpẹ́ mi. Ni mo ṣe sọ wípé ohun tí mo lè ṣe ni kí n sá ti máa jó, kí n máa yọ̀, kí n máa gbé bàbá ga, kí n sá ti bẹ̀rẹ̀ níbi kan ni mo ṣe ń sọ wípé ògo ìyìn ọlá ni fún ọ bàbá. Nítorí pé èmi ò mọ̀ rárá o. Ibi tí ìbá ti mọ́pẹ́ mi wá, èmi ò mọ̀. Ibi tí ìbá ti bẹ̀rẹ̀ ọpẹ́ mi. Ni mo ṣe pariwo wípé ògo ìyìn ọlá ni fún ọ bàbá. Ògo, ògo, ògo. Ògo, ògo, ògo. Ẹ kọrin hallelujah. Ẹ kọrin hallelujah. Sọ́lọ́run bàbá o. Sọ́lọ́run ọmọ. Sọ́lọ́run ẹ̀mí mímọ́. Mẹ́ta lọ́kan o. Ẹni tó mú wa rìnrìn àjò oṣù kejì láyọ̀, tó tún bùkún wa nínú rẹ̀. Ẹni tó dá wa láre nínú àjò oṣù kejì, tó ṣàṣepé ayọ̀ tó ga láyé wa. Òun ló tún mú wa wọnú oṣù kẹta láyọ̀. Ó tún ti bẹ̀rẹ̀ oore rẹ̀ láyé wa. Ògo, ògo, ògo. Ọlọ́run ayérayé ògo. Ẹ kọrin hallelujah. Ẹ̀yin tẹ́ mọ̀re rẹ̀ o. Ẹ kọrin hallelujah sí bàbá. Ẹ gbé bàbá ga o. Ẹ jẹ́ ká fọpẹ́ fún ọ. Òun ló wò wá ṣe lóore. Òun ló kọjú sí wa ṣe wá lóore. Ló wá sọ ẹnì kọ̀ọ̀kan wa dá lábùkún fún ọ. Ju gbogbo ènìyàn gbogbo lọ. Ẹ jẹ́ ká yin bàbá yẹn lógo. Ẹni tó fẹ́ wa ju bá ṣe fẹ́ra wa lọ. Tó mọ̀mọ́ bíbí rẹ̀ kan ṣoṣo láti ṣe ìrúbọ ètùtù fún ìgbàlà wa. Tó wá gbà wá lọ́wọ́ ègún ayérayé. Ègún ìran bàbá, ilé ìyá, ilé ọkọ, ilé àna pátápátá ló bàjẹ́ lórí ayé wa. Ogun ẹ̀jẹ̀ gbogbo, ó sọ wọ́n dà láìlágbára lórí ayé wa mọ́. Ẹ jẹ́ ká kọrin hallelujah sí bàbá. Ọba tó ń dá wa láre ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Àwọn afẹnusùn wa ti pọ̀ tó, ṣùgbọ́n Ọlọ́run yìí ló ń dá wa láre. Òun ni kò jẹ́ kí wọ́n jàre wa. Gbogbo ìkórajọpọ̀ ibi wọn, ó sọ dasán, ó yí mọ́ wọn lé wọn lórí. Ó wá fún wa níṣẹ́gun tó ga jù lọ. Ẹ kọrin hallelujah. Ẹ̀yin tẹ́ mọ rírì rẹ̀ o. Ògo, ògo, ògo. Ògo èyí ni fún bàbá. Ọpẹ́ ògo ni fún ọ. Ẹ kọrin hallelujah.
Bàbá rere. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé gbogbo pátápátápátá. Àtohun gbogbo tó wà nínú rẹ̀ láìkú ẹyọ kan. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣe ohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìyè. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣe ohun gbogbo. Ṣebí ìwọ ló fọhùn nínú ògo tó ga. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣe ohun gbogbo. Ògo rẹ̀ tàn ó kárí gbogbo àgbáyé pátá. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣe ohun gbogbo. Ṣebí ìwọ ló jí òkú ọjọ́ kẹrin dìde tó dérùn. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣe ohun gbogbo. Ṣebí ìwọ ló mú wèrè ará Gádárà sàn. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣe ohun gbogbo. Jésù Olúwa wa, Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo dídán. Jésù, Jésù, Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Àní. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run. Ó wá sáyé láti wá kó ìgbàlà aráyé. Ṣèbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ìwọ ló fira rẹ̀ ṣẹ̀sín káwa ká mọ́ bá ṣe ṣẹ̀sín mọ́ rárá. Agbára rẹ̀ ló lè ṣohun gbogbo. Ìwọ jìyà káwa ká mọ́ bá ṣe jìyà mọ́. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ó fàgbó gbà láti gba ẹ̀sùn gbogbo tá kàn sí Ọlọ́run láì jẹ̀bi nítorí tiwa o. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. A dá ọ lẹ́bi ikú, ó mọ̀ fọ̀hún òun wòran ni. Nítorí káwa ká mọ́ ṣe gba ìdálẹ́bi mọ́. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ó kú lórí igi àgbélébùú nítorí wa o. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Níbi tá a ti kàn mọ́ àgbélébùú, ó tún pariwo. Bàbá, dáríjì wọ́n nítorí wọn kò mọ tí wọ́n ń ṣe, kẹ́nikẹ́ni kó má bàa ṣe dá wa lẹ́bi mọ́. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ láti fi bà gbogbo ègún, èpè, májẹ̀mú àti ètùtù gbogbo ìgbàanì jẹ́. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ó wá gbé májẹ̀mú tuntun dìde nípa ẹ̀jẹ̀, ikú àti àjíǹde rẹ̀ fún wa. Èyí tó gbé gbogbo májẹ̀mú ìgbàanì mì tó wá sọ wá dọmọ àti àjogún Ọlọ́run o. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Lórúkọ rẹ̀ lónìí, àwa di ọmọ Ọlọ́run, àjogún Ọlọ́run àti máa jogún pẹ̀lú rẹ̀ Bàbá. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ìwọ tá a gbéga gidigidi ju àwọn ọ̀run lọ, a tún fún ọ lórúkọ tó borí gbogbo orúkọ. Wípé lórúkọ rẹ̀ Jésù Kristi kí gbogbo eékún ó mọ̀ wólẹ̀ pátápátá. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ lọba tó ń ṣe wá lógo. Èyí tó jẹ́ pé lórúkọ rẹ̀ kò sóhun tá béèrè tá kò wá ò ní rí gbà ó látọ̀dọ̀ Ọlọ́run ayérayé wá o. Agbára rẹ̀ mọ̀ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa. Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lológo dídán dídán. Ìwọ lológo dídán. Ìwọ Lógo jùlọ. Jésù Olúwa wa, Jésù Olùgbàlà, ìwọ ló lógo dídán dídán, ìwọ ló lógo dídán dídán, ìwọ ló lógo jùlọ. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ẹ bá mi kí bàbá kú iṣẹ́.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ọba alágbára ńlá.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ọba alára ire.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ìwọ tọ́mọ rẹ̀ láyé rẹ̀.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ìwọ tí ò mọ̀re rẹ̀ pẹ̀lú.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Bẹ́ẹ̀ mi kí bàbá kú iṣẹ́ o.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Nítorí mo mọ̀re rẹ̀ láyé mi.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Oore rẹ̀ ti papọ̀ jù kò lọ́kà o.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ẹ bá mi kí bàbá kú iṣẹ́.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ìfẹ́ rẹ̀ sí mi kò lákàwé.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ọba tó mú mi róṣù kẹta láyọ̀. Tó tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára láyé mi.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ẹ bá mi kí bàbá yín gan.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Alára ire ni bàbá tí mo gbójú lé.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Òun ló fààyè mi dára ire lójoojúmọ́.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ rẹ̀.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀ mo ní. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, kò mọ̀ tó láti fi san oore tí bàbá ṣe láyé mi o. Kí gbogbo ọrùn orí mi jẹ́ kìkì ahọ́n, kò lè tó láti fi dúpẹ́ oore bàbá láyé mi. Kí ahọ́n mi kó pọ̀ ju yanrìn etí òkun lọ tó, kò mà lè tó láti fi dúpẹ́ oore tí bàbá ṣe láyé mi. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi yóò máa yin bàbá yẹn, oore rẹ̀ ti papọ̀ jù láyé mi. Èmi yóò, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Ìgbà tí ìbànújẹ́ wọlé wá, Ọlọ́run ló fi mí lọ́kàn balẹ̀. Ó yọ kùmọ̀ àti àdá tí ìgbẹ́ ìbànújẹ́, kò dágbére tó fi padà lọ. Sátánì àtàrékèrè wọ́n lé o láti yí mi lára o. Ọlọ́run ló gbà wájú mi, ó jà ó ṣiṣẹ́ gan fún mi. Ìgbà tí ń yájú tèmi ò pàjùdé sọ́rí, ìgbà tí ń dijú tèmi ò yájú. Mo wá Sátánì àtàrékérekè rẹ̀ tì. Mo béèrè níbo tí wọ́n wà, wọn ò gbọ́ fọ́hùn wọn, wọ́n ti lọ pátápátá o. Agbára mọ̀kọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run mọ̀ ni. Títóbi kọ́ o, àbí kí ni mo lè ṣe, ẹ sọ fún mi. Ọlọ́run ló fàánú gbà mí là o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, ó ní kò lè tó láti san oore Olúwa láyé mi o. Títí ayé lèmi yóò máa gbé ọ ga bàbá. Ògo ìyìn ni fún ọ. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba Ìṣẹ́gun oore rẹ̀. Nínú àjò mi gbogbo, Ọlọ́run ló wà nídìí rẹ̀. Nínú ohun gbogbo tí mo ṣe, ìbá mo ṣe Ọlọ́run ni. Ẹnu wo mo fẹ́ fi sọ̀rọ̀? Ẹsẹ̀ wo mo fẹ́ fi rìn o? Ọwọ́ wo mo fẹ́ fi gbá ṣẹ̀kẹ̀rẹ̀ mú láti máa fi bàbá yẹn? Kí ni màá mọ́ fi pàtẹ́wọ́ láti máa gbé bàbá yẹn ga? Ọba tí kò jẹ́ kí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ ó sọ ọwọ́ òdì sí ayé mi rárá rárá, ṣùgbọ́n wọ́n ṣorí lóore ọ̀tún lójoojúmọ́. Àánú ńlá ni mo rí gbà ó lọ́wọ́ bàbá ẹni tó ń ṣe mí lógo. Ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó mú mi lára dá. Ó gbà mí láti ilé tilé mi hàn. Báhọ́n mi tilẹ̀ pọ̀ ju yanrìn etí òkun lọ, kò lè tó láti san oore rẹ̀ rárá. Ògo ni fún ọ. Bàbá o, ìyìn Olùgbàlà o, ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Nígbà gbogbo lọ́sàn-án lálẹ́ lọ́gànjọ́ òru, Ọlọ́run ìwọ lèmi ó mọ̀ yìn. Ṣebí ìwọ ló dá mi nídè pátápátá lọ́wọ́ ègún ègún èpè, lọ́wọ́ gbogbo ogun ẹ̀jẹ̀ pátápátá, ó sọ mí dòmìnira o. Ó wá dúró níbẹ̀ yẹn, ó tún tẹ̀síwájú. Ó kún mi fagbára ẹ̀mí mímọ́ rẹ̀ lójoojúmọ́ láti sọ mí dẹ̀rù àti jìnnìjìnnì fáwọn ẹni ibi nínú rẹ̀ bàbá lágbára jùlọ. Ó sọ mí dàpáta ìdìgbòlù iná àtàrà jónirun láti mọ́ kọlù láti mọ́ lọ lólu. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ bàbá o, ó mú ìlérí rẹ wá sí ìmúṣẹ láyé mi. Ojú rere, ọ̀nà rere rẹ àti tènìyàn gbogbo ló mú mi rí gbà nígbà gbogbo Ọlọ́run. Mélòó mo fẹ́ kà nínú oore rẹ? Bí mo ṣe tẹnu mọ́ wípé báhọ́n mi tilẹ̀ jẹ́ kìkì oore mi, kó tún pọ̀ ju yanrìn etí òkun lọ. Kò lè tó láti yìn ọ́ lógo. Nígbà gbogbo lèmi yóò mọ̀ gbé ọ ga. Hallelujah.
Èmi máa lẹ́gbẹ̀rún
ahọ́n òyìn Olùgbàlà o, ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Bàbá, mo mọ̀ọ́rẹ́ o, Olúwa èmi mọ̀ọ́rẹ́ o. Ni mo ṣe ń jó níwájú rẹ níwọ̀n bí mo ti mọ̀ ọ́ jó. Àwọn tí ń lè jó ẹjọ́ wọn nìyẹn, èmi mo lè jó mo lè yan níwájú rẹ bàbá o. Mo mọ̀ọ́rẹ́ o, Olúwa èmi mọ̀ọ́rẹ́ o. Ìwọ nìkan ló tọ́ sí láti máa fọpẹ́ ìyìn mi fún, láti máa jó fún lójoojúmọ́, lọ́sàn-án, láàárẹ̀, lóru, láì sinmi àti láì sáré. Bàbá, má sọ pé ó kéré, má sọ pé kò dùn tó, oore ọ̀fẹ́ àtàánú ni kó fi bá mi gbà á. Ijó ọpẹ́ mi, orin ọpẹ́ mi, àtẹ́wọ́ ọpẹ́ mi níwájú rẹ o. Mo mọ̀ọ́rẹ́ o, Olúwa èmi mọ̀ọ́rẹ́ o. Mo mọ̀ọ́rẹ́ o, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ijó lẹ́sẹ̀ mi ò, mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o, ijó lẹ́sẹ̀ mi ò, mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o ṣé bàbá. Èmi mọ̀ọ́rẹ́ o, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ijó mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o, ijó lẹ́sẹ̀ mi ò, mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ rẹ Ọlọ́run ayérayé, gbọ́ pé báyìí mi tí mo mú wá fún ọ. Mo Mo rẹ̀ o, èmi ṣe ń jó tí mo ṣe ń yọ̀ níwájú rẹ láti kí ọ wípé o ṣé fún oore ìrìn àjò oṣù kìíní 2025 yìí, fún oore ìrìn àjò oṣù kejì 2025 yìí. Bàbá o, ìbá má ṣe pé nípa agbára àti ẹ̀mí rẹ Ọlọ́run, kí ni mi lè ṣe? Kí ni mo lè dà? Ta ni mo lè mú? Agbára kí ni mo ní? Ọgbọ́n kí ni mo ní o? Ṣebí ìwọ ló sọ mí di ẹni tí gbogbo àwọn tí pera wọn ní òkè kí wọ́n di lọ̀lúlú níwájú mi pátápátá o. Olúwa ayérayé bàbá, Ọlọ́run kìkì ògo, Ọlọ́run kìkì ìyìn, ìwọ tó mú ìlérí àti májẹ̀mú rẹ wá sí ìmúṣẹ nínú ayé mi, èyí tó sọ wípé èyí lorúkọ rẹ, ògo rẹ ìwọ kì yóò pín pẹ̀lú ẹnikẹ́ni rárá, ìyìn rẹ ìwọ kì yóò fi fún ère gbígbẹ́ rárá. Lórí ayé mi àti ilé mi àtohun gbogbo tí ṣe tèmi, ìwọ kò mọ̀ pín ògo rẹ o, bẹ́ẹ̀ ni ìwọ kò fi mi fún ère gbígbẹ́. Àlùjọ mi ti jẹ́, àlùyọ mi ti jẹ́, àlùgbé ọ̀gá mi ti jẹ́, kí ni ó lè dé bá mi tí wàá sọ wípé èmi kò lè yìn ọ́? Ọlá kí ni mo lè ní tí ń sọ pé kí n lè ráyè láti yìn ọ́ lógo bàbá? Bágbára wà fún mi báyìí bá ń bẹ fún mi lọ́gbọ́n mẹ́wàá, màá sì tún máa yìn ọ́ jù bẹ́ẹ̀ lọ bàbá o. Mo ti pariwo wípé mo mọ̀ọ́rẹ́ o, Olúwa èmi mọ̀ọ́rẹ́ o. Mo mọ̀ọ́rẹ́ o, Ọlọ́run èmi mọ̀ọ́rẹ́ o. Ijó lẹ́sẹ̀ mi ò, mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o, ijó lẹ́sẹ̀ mi ò, mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ bàbá, mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ o, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ijó lẹ́sẹ̀ mi ò, mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o, ijó lẹ́sẹ̀ mi ò, mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ bàbá. Àìlèjó máa mì, àìlèjó máa yan, àìlèjó máa gbẹ́sẹ̀ kan sókè. Màmí, màmí máa jó fàlàlà fògo rẹ o. Àìlèjó máa mì, bàbá mi, àìlèjó máa yan, àìlèjó máa gbẹ́sẹ̀ kan sókè. Màmí, màmí máa jó fórúkọ rẹ. Màmá, mo ní ní tèmi, bẹ́ẹ̀ mi ò mọ jójó, màmá mi sọ́tún, màmá mi sósì, màmá kúrú mọ́lẹ̀, màmá ga sókè. Mo ní àìlèjó sẹ̀, màmí o. Nítorí ògo àti ìyìn lógo rẹ, torí ìwọ nìkan ló tọ́ sí. Àìlèjó máa mọyán fada bí èmi ò tiẹ̀ máa kọ́ ṣe rárá. Àìlèjó máa gbẹ́sẹ̀ kan sókè. Màmí, màmí máa jó fàlàlà forúkọ rẹ o. Àìlèjó máa mì, bàbá rere o. Àìlèjó máa yan. Àìlèjó máa gbẹ́sẹ̀ kan sókè. Màmí, màmí máa jó fàlàlà. Mo ní àìlèjó, èmi á mọ̀ mí sọ́tún, màá mọ̀ mí sósì, màá máa jó lọ sọ́tún, màá máa jó lọ sósì o. Àìlèjó máa fakọ sí bí mi ò tiẹ̀ mọ̀ ṣe. Àìlèjó máa gbẹ́sẹ̀ kan sókè. Màmí, màmí máa jó fàlàlà Olúwa o. Àìlèjó máa mì, àìlèjó máa yan. Àìlèjó máa gbẹ́sẹ̀ kan sókè. Màmí, màmí máa jó fàlàlà. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Olúwa olóore mi, ìwọ tó sọ mí nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá ìwọ lèmi ó máa yìn.
Bàbá, ìwọ lèmi ó máa bọ̀, ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ, arúgbó ọjọ́, ó fẹ́ mi ni ó máa sìn títí. Olúwa olóore mi, ìwọ tó sọ mí nínú ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ, ayérayé. Bàbá, ìwọ lèmi ó máa sìn lọ́jọ́ gbogbo. Bàbá, ìwọ lèmi ó máa bọ̀ nígbà gbogbo. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó ń ṣàkóso ayé mi lèmi ó máa gbéga tèmi ó máa yọ̀ níwájú rẹ. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo ọjọ́ ayé mi. Ìwọ tó súre fún mi, tó bùkún mi láìsinmi àti láìsàárẹ̀. Nígbà gbogbo lèmi ó máa yìn ọ́ lógo. Bàbá, ìwọ lèmi ó máa júbà. Bàbá, ìwọ lèmi ó máa gbéga ní gbogbo ọjọ́ ayé mi. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí o. Mímọ́ ògo ọlá rẹ, ìbàlẹ̀ ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Bàbá mi, Olúwa olóore mi, ìwọ tó sọ mí nínú ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ, arúgbó ọjọ́. Bàbá, ìwọ lèmi ó máa sìn ayérayé. Bàbá, ìwọ lèmi ó máa bọ̀. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Ẹ ga, ẹ ga, ẹ ga, ẹ ga, ẹ ga, bàbá o, ẹ ga jùlọ.
Ẹ ga, ẹ ga, bàbá o, ẹ ga, ẹ ga.
Ẹ ga o, ẹ ga o, gíga yín kò láfiwé.
Ẹ ga, ẹ ga, bàbá o, ẹ ga, ẹ ga.
Mo ní ẹ ga o, ẹ ga o, gíga yín kò láfijọ́.
Ẹ ga, ẹ ga, bàbá o, ẹ ga, ẹ ga.
Nínú gíga yín o, lẹ ti ń ṣe wá lógo.
Ẹ ga, ẹ ga, bàbá o, ẹ ga, ẹ ga.
Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin, ẹ̀yin lọ́lọ́run gíga jùlọ.
Ẹ ga, ẹ ga, bàbá o, ẹ ga, ẹ ga.
Ẹ̀yin lọ́ba tó ga tó gba gbogbo ògo láyé wa.
Ẹ ga, ẹ ga, bàbá o, ẹ ga, ẹ ga.
Gíga yín tó ga jùlọ ló fi wá lọ́kàn balẹ̀ lójoojúmọ́.
Ẹ ga, ẹ ga, bàbá o, ẹ ga, ẹ ga.
Ẹ̀yin Ọlọ́run tó ṣe é mú yangàn tó jẹ́ fàkọyọ nìyẹn.
Ẹ ga, ẹ ga, bàbá o, ẹ ga, ẹ ga.
Àtìlẹ́yìn yín ló ń dá láre lójoojúmọ́.
Ẹ ga, ẹ ga, bàbá o, ẹ ga, ẹ ga.
Ẹ ga, ẹ ga, bàbá o, àwa yìn ọ́ lógo.
Ẹ ga, ẹ ga, bàbá o, ẹ ga, ẹ ga.
Ọlọ́run gíga, ìwọ nìkan lógo yẹ. Ọlọ́run gíga, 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 gíga jùlọ, ìwọ nìkan làwa ń gbéga. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ ọ́. Ìwọ nìkan làwa fọpẹ́ fún ọ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ ọ́. Ìwọ nìkan làwa júbà o. Ògo ni fún ọ, Ọlọ́run gíga, gíga jùlọ. Fún ọjọ́ kìíní tó mójú wa rí láyọ̀ àtàláfíà o. Ọlọ́run atóbi jùlọ o. Fún ìrìnàjò oṣù kẹta tó ti sọ di mímọ́ fún wa. Ìwọ nìkan lógo yẹ, bàbá àgbà o. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ
nìkan lógo yẹ.
Ọlọ́run atóbi jùlọ. Ìwọ làwa fọpẹ́ ìyìn fún. Ọlọ́run alágbára jùlọ. Ìwọ nìkan làwa ń kan sára sí. Ọlọ́run àwímáyẹ̀hún. Ìwọ nìkan làwa ń fọpẹ́ fún.
Ọlọ́run Olúwa àwọn ọmọ ogun, ìwọ nìkan làwa júbà o. Ìwọ tó sọ wá di ẹ̀rù fáwọn ẹni bí o, ìwọ nìkan làwa ń gbéga. Ìwọ tó sọ ẹnì kọ̀ọ̀kan wá di ogun tó ń gbé gbogbo ogun mì pátápátá o, ìwọ nìkan làwa ń fìyìn fún. Ìwọ tó sọ wá di jìnnìjìnnì tó ń gbé gbogbo jìnnìjìnnì ayé mì o, ìwọ nìkan làwa ń gbéga. Ọlọ́run, ìwọ tó sọ gbogbo àwa àyànfẹ́ dàpáta ìdìgbòlù nínú rẹ láti mọ́ kọlù, láti mọ́ lòlóló gbogbo tí ń ṣàwọn ẹni bí o, ìwọ nìkan làwa ń gbéga. Ìwọ tó sọ wá di iná àtàrà ajónirun, ìyẹn gbogbo àwa àyànfẹ́ pátápátá láti mọ́ jó ọ̀tá àti gbogbo iṣẹ́ búburú wọn run bàbá. Ìwọ nìkan làwa júbà o. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan là gbéga o. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan làwa fìyìn fún. Ayérayé Ọlọ́run gíga, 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 gíga jùlọ o. Àtóbi jùlọ bàbá rere. Ìwọ nìkan làwa fìyìn fún. Ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ, ògo yẹ o. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ọkùnrin júbà rẹ̀, obìnrin wólẹ̀ fún ọ, ọmọdé júbà rẹ̀, àgbàlagbà wólẹ̀ fún ọ, ẹ̀yin ọ̀dọ́ ẹ júbà rẹ̀, ẹ̀yin arúgbó ẹ wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Èmi mọ rírì rẹ̀ bí mo ṣe wólẹ̀ fún ọ, èmi mọ rírì rẹ̀ mo ṣe júbà rẹ̀ o. Ìwọ náà bá mọ rírì rẹ̀, jẹ́ ká jọ yìn bàbá yẹn o. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ọkàn mi yìn ọba ọ̀run o. Mú ọrẹ wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́tàwọ́sàn tá dáríjì. Òun nìkan lógo ìyìn yẹ, wá yìn bàbá o. Ọba tí kò wo tẹ̀ṣẹ̀ rẹ o. Láti gbà ọ́ là nínú oṣù kìíní, oṣù kejì wọnú oṣù kẹta. Bó tẹnu mi gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìwọ ọkàn mi o. Àṣẹ ni dandan ni fún ọ láti yin bàbá, ọkàn mi o, yin ọba ọ̀run o. Fìjó ọpẹ́ ayọ̀ gbé bàbá ga o. Àánú ló fi gbà ọ́ là nínú oṣù kìíní, oṣù kejì, wọnú oṣù kẹta láti mọ́ ṣe rere nínú oṣù kẹta yìí o. Wọ̀tàwọ́sàn tá dáríjì. Ìwọ ọkàn mi ò gbé bàbá ga. Mú ọrẹ wá sí ọ̀dọ̀ rẹ̀ o. Wọ́tàwọ́sàn tá dáríjì. Kò sẹ́lòmíràn tó yẹ láti gbéga àfọlọ́run yìí o.
Ọkàn mi yìn Ọba ọ̀run, ọba ọ̀run o, ọ̀dọ̀ rẹ̀. Dáríjì rẹ̀.
Tàlàbà máa yìn bí rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun, yìn fún àánú tó ti fi hàn fáwọn bàbá wa nùpọ̀njú ó. Ọkàn mi yìn ọba ọ̀run o, mú ọrẹ wá sí ọ̀dọ̀ rẹ̀. Ọ̀tá ó sàn tá dáríjì, tàlàbà máa yìn bí rẹ̀. Yìn Olúwa, yìn arúgbó ọjọ́, ọba tó fi oore ọ̀fẹ́ dá mi sí o, ọba tó fi oore ọ̀fẹ́ ṣe mí lógo, ọba tó fi àánú gbáyé mi là, ọba tí kò wo tẹ̀ṣẹ̀ mi láti dá mi lẹ́bi o, ọba tó bà ìmọ̀ ète ibi jẹ́ fún mi, ọba tó ń ṣe gbogbo ọ̀nà mi ní rere o, ọba tó mú gbogbo ìlérí ayọ̀ májẹ̀mú rẹ̀ wá sí ìmúṣẹ láyé mi. Ọ̀tá wo sàn tá dáríjì, mọ rírì oore Ọlọ́run láyé mi. Ògo èyí ni fún bàbá ọ̀run, ọ̀run o, ọ̀rẹ́ wá sí ọ̀dọ̀ rẹ̀ o. Ọ̀tá wo sàn tá dáríjì, tàlàbà máa yìn bí rẹ̀. Irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn bàbá. Irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, gbogbo ènìyàn o.
Bí orí mi jẹ́
kìkì ahọ́n kò tó láti yìn. Kò lè tó rárá rárá o.
Orí mi jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn.
Kò tó, kò tó, kò tó, kò tó, mo ń tẹnu mọ́, ó ṣé bàbá, arúgbó ọjọ́, ẹlẹ́rù nìyí, olóore ọ̀fẹ́, a gbé ọ ga o. Àwa yìn ọ́ lógo, àwa fọpẹ́ ìyìn fún ọ, a mọ rírì oore rẹ láyé wa o. Ó ṣé bàbá, ìwọ tó mú wa jáde nínú oṣù kejì láyọ̀ àtàláfíà làwa kí ọ. Oṣù kẹta, ó tún mú wa bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀ ògo tuntun nínú ayé wa o. Ó ṣé bàbá àgbà, arúgbó ọjọ́, ẹlẹ́rù nìyí, olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo pátápátá. A júbà rẹ, a yìn ọ́ lógo, àwa gbé ọ ga fún gbogbo ìrìnàjò oṣù kẹta yìí tí wọ́n ti yà sí mímọ́ fún wa, tó ti ra gbogbo ibi tí ń bẹ nínú rẹ̀ sí rere fún wa. Àní ní gbogbo ìrìnàjò oṣù kejì, a ó mọ tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú ìgbéga bọ́nú ìgbéga. Agbára rẹ̀ mọ́ ní bàbá, títóbi rẹ̀ mọ́ ní, oore ọ̀fẹ́ rẹ̀ ní, ojú rere rẹ̀ ní. Kì í ṣe wípé a pé tàbí a mọ̀ ṣe tàbí a dára jà wọ́n kan lọ bàbá. A yìn ọ́, a gbé ọ ga, a kí ọ, kí ọ wípé o ṣé, o ṣé, o ṣé, o ṣé bàbá àgbà, o ṣé arúgbó ọjọ́, ẹlẹ́rù nìyí, ológo dídán, àwa fọpẹ́ ògo fún ọ, àwa fìyìn fún ọ, àwa fọpẹ́ ìyìn ògo ọlá fún ọ, fún gbogbo rere ayọ̀ ológo jùlọ tí wọ́n yóò ṣe nínú ayé wa ní gbogbo ìrìnàjò oṣù kẹta yìí. O ṣé, o ṣé, o ṣé, o ṣé bàbá àgbà, ẹlẹ́rù nìyí o. O ṣé o, o ṣé o. Bí orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ìròrí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Káwọ́ méjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ dà? Ìrìn àjò oṣù kẹta tó ti bẹ̀rẹ̀ yìí o. Túbọ̀ tún iná ẹ̀mí àtagbára ayé mi. Èyí tí ayé tó lè gbà mí yóò sì gbà láti mọ yìn ọ́ lọ. Èyí tí mo ti lè kún fún okun àtagbára láti mọ yìn ọ́ ju bó ṣe ń yìn ọ́, láti mọ polongo títóbi rẹ, bó ṣe polongo títóbi rẹ lọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Oṣù kẹta ló tún ti bẹ̀rẹ̀ yìí o, pẹ̀lú oore ọ̀fẹ́ àtọ̀nà àtagbára rẹ. Ẹ̀yà tó iná Ẹ̀mí Mímọ́ àtagbára sọ ayé mi sẹ́. Ẹ̀yà tó iná Ẹ̀mí Mímọ́ àtagbára sọ ayé mi. Àyè tó iná Ẹ̀mí Mímọ́ àtagbára sọ ayé mi ní àmọye ìlọ́po tí kò sí olóyìn tí ò lókà tí kò ní bẹ́ẹ̀ tí ò ṣe gbé tó tí ò dì wọ́n sẹ́. Àyè láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ fọwọ́ fọ èyí táyé tó fi lè mọ gbà mí ju bó ṣe gbà mí lọ, láti mọ polongo títóbi rẹ, láti mọ polongo ọlá rẹ, àyè láti mọ dá gbogbo ògo padà sí ojoojúmọ́, láti gbogbo ẹ mọ̀ pé àìní ìwọ nìkan ló ní gbogbo ògo àti ìṣe. Bàbá, tó iná Ẹ̀mí Mímọ́ àtagbára sọ ayé mi, ẹ̀yà tó iná ẹ̀mí àtagbára sọ ayé mi, àti tó iná ẹ̀mí àtagbára, èyí iná ẹ̀mí àtagbára mo béèrè fún Olúwa tó wọn dá sọ ayé mi tó wà bá mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo, èmi ò rí tó dára tó kéèyàn mọ yìn Ọlọ́run. Tí ẹ bá sí pé aago tí mò ń wò àti wípé kí ni ọ̀rọ̀ dátà, ó wù mí pé gbogbo ọjọ́ tòní, gbogbo ọjọ́ ọ̀la, gbogbo ọjọ́ mẹ́ta kí n tiẹ̀ mọ̀ sí kankan ju pé kí sá ti mọ̀ sí kí n sá ti, èmi sì ń tẹ̀síwájú nínú yìí sá. Gbọ́ mi, jẹ́ kára rẹ ọmọ yá láti yin Ọlọ́run lógo, ó ṣe pàtàkì. Káwọ́ méjèèjì sókè. Bàbá, agbára rẹ̀ dà? Oṣù kẹtàlá tuntun mọ́ yìí, túbọ̀ tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára rẹ̀ dá sínú ayé mi sẹ́. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èmi ó tún mọ̀ pọ̀ ní àkọ́tún mi sí. Èmi ó pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti òye àti ohun àtàráyá láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ̀ ga láì sinmi àti láìsàárẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àkọ́tún agbára rẹ ni mo béèrè fún bàbá. Tó yà tó iná Ẹ̀mí Mímọ́ àtagbára lẹ́mi àti wọn lọ. Ayérayé bàbá, àní agbára sí ẹ̀mí ayé mi ò tó. Ẹ̀yà tó tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára tó ayé mi ní àkọ́tún àti wọn lọ. Yóò àjẹ àní oṣù kẹta tó ti mú yìí o. Olúwa, àìkí tó mọ̀ pọ̀ ní okun àti agbára, àìkí tó mọ̀ pọ̀ ní ìmísí ọgbọ́n àti màtí rẹ, àìkí tó mọ̀ pọ̀ ní ohun àtàráyà ju àti wọn lọ, láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ, láti mọ kọrin ọpẹ́ àti ògo sí Ọlọ́run rẹ, láì sinmi àti láìsàárẹ̀, àní lábẹ́ àkókò tí kò rí. Bàbá, tó iná Ẹ̀mí Mímọ́ àtagbára tó ayé mi. Èyí iná ẹ̀mí àtagbára gbogbo àtúwọ́dá tó ayé mi. Agbára tí ẹ̀mí rẹ̀ ni mo bèrè fún àtúwọ́dá tó ayé mi sẹ́. Bàbá, àní orúkọ Jésù kí mi tó pọ̀ ní agbára, àìkí mo tó pọ̀ ní okun, àìkí mo tó pọ̀ ní ìmísí, àìkí mo tó pọ̀ ní ọgbọ́n àti màtí rẹ, àìkí mo tó pọ̀ ní ohun orin àti agbára àti nígbà tí lè yọ níwájú rẹ bàbá, láti mọ gbórúkọ, láti mọ yọ, láti mọ gbórúkọ. Bàbá, tó iná Ẹ̀mí Mímọ́ àtagbára tó ayé mi ní àmọye ìlọ́po èyí tí kò ní òdiwọ̀n, èyí tí kò ṣe kà, èyí tí kò ṣe díyelé, àyè tí kò ṣe sọ Olúwa, bàbá, tó iná ẹ̀mí àtagbára tó ayé mi ní agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo, àwọn kan máa ń sọ̀rọ̀ kan, ọmọ gbọ́. Inú dídùn ní mú ara yá wa, ní mórí yá wa. Gbọ́ mi, kì í ṣe bí ká yin Ọlọ́run lógo. Ìtí mo fẹ́ fàyọ ni wípé àwọn ìṣòro tó ń dojúkọ yẹn àbí tó ń dojúkọ yẹn kò sí lára nǹkan tó yẹ kó jẹ́ láti yin Ọlọ́run lógo. Sọ́bọ̀ ohun kan ṣoṣo tó yẹ kó jẹ́ láti yin Ọlọ́run lógo àbí tó yẹ kó di mi láti yin Ọlọ́run lógo, òun náà ní ikú. Sọ́rí, níwọ̀n ìgbà tó bá sì wà lórí òkè eèpẹ̀, o gbọ́dọ̀ mọ yin Ọlọ́run lógo náà ni. Ohun yòówù kó lè mọ là kọjá, ìṣẹ̀lẹ̀ yòówù kó lè mọ sọ. Yálà o jẹ́ olówó jùlọ lágbàáyé, o jẹ́ òtòṣì jùlọ lágbàáyé, kò yẹ kí ohun kan kó lè wà tí ó jẹ́ láti yin Ọlọ́run lógo. Ọgbọ́n tó lórí yẹn sọ ni, ó ní, ipòkípò kí n lè dé, àyèkáyè kí n lè wà, ògo ìyìn ọlá ní fún ọ Olúwa. Ipòkípò kí n lè dé, àyèkáyè kí n lè wà, ògo ìyìn ọlá ní fún ọ Mẹ́sáyà. Sọ gbọ́ gbólóhùn ọ̀rọ̀ tí ń bẹ nínú àwọn orin yẹn. Kíyèsí gbólóhùn, ipòkípò yòówù kí n lè dé, àyèkáyè kí n lè wà. Mo rí jẹ, ìrí jẹ, mo rí ná, ìrí ná, mo rí lò, mo rí lò, mo rí ṣe, ìrí ṣe o. Mo lọ́lá ni o, ìní kankan ni o. Ògo ìyìn ọlá ló yẹ Ọlọ́run. Ó tún gbọ́ tó lórin kan sọ ni. Ó ní, tí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Àìkú mi kò yí Ọlọ́run nípò padà.
Torí pé mo wà, èmi á yìn ọ́ o Bàbá. Jẹ́ kí n tún fẹ́ lẹ́ẹ̀kan àròjọ mùsùlùkùn. Òun náà tó sọ tiẹ̀ nígbà tóun náà ń wò sùsùn. Ó ní kí ni mo tẹ̀lé òun sọ tiẹ̀ bẹ́ẹ̀ tí pé ọ̀ ìgbà tí mo wà láyé o, èmi á yìn Bàbá. Ó ní òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè, òkú tó ti kú kò lè yìn Bàbá lógo, torí pé mo wà, mímí yìn ọ́ o Bàbá. Gbọ́ mi, lẹ́yìn ikú kò sóhun tó yẹ kó lè dí èmi àti ẹ lọ́wọ́ láti yìn Ọlọ́run lógo. Sójú tí wọ́n ń pọ̀ ni wò wọ́n pọ́n mi lójú jù ọ lọ. Káwọ́ méjèèjì sókè. Kéèdò rárá Bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ ní àkọ́tún mo béèrè fún. Oṣù kẹta ló tún ti bẹ̀rẹ̀ yóò nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Wàá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé kò ní ṣe gbé sórí òṣùwọ̀n, kò ní ṣe lọ́kà, àní kò ní ṣe díyelé, kò ní ṣe dádúró láti mọ yìn ọ́, àní láti mọ gbọ́, láti mọ fún pàtó fún orúkọ rẹ nígbà gbogbo láìsí àti láṣàrẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé o, àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún Bàbá. Ìyá tún iná ẹ̀mí mímọ́ àtagbára sọ ayé mi tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ni. Àní oṣù kẹtàlá tó ti bẹ̀rẹ̀ yìí o, Bàbá, nípa oore ọ̀fẹ́ àtàgbára àtagbára rẹ ni èyí mo ti ń tẹnu mọ́. Ayé iná ẹ̀mí mímọ́ àtagbára yà tó tún wọn dá sọ ayé mi. Ìjẹ́ pé àní kò ní jẹ́ kó lójú wọn, ìdí kò lẹ́gbẹ́, ìdí kò sí ká. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ mo fẹ́ tún wọn dá sọ ayé mi. Olúwa, ní gbogbo ọjọ́ ayé mi, àní kí ọmọ ṣe ṣí ìdíwọ́ àbíjà bí ẹ̀ta kọ̀ọ̀kan fún mi, àní láti lè mọ yìn ọ́, láti lè mọ gbórúkọ rẹ, láti mọ fọwọ́ àti orúkọ rẹ, àní kí wọ́n tó járagbára ní ọ̀gbọ́n járagbára jùlọ. Ìjẹ́ pé àní ohunkóhun kan kò lè ṣe ìdíwọ́ fún mi, ohunkóhun kò lè ṣàtakò fún mi, ohunkóhun kò lè dá mi dúró, ohunkóhun kò lè dè mí lọ́nà. Àní láti mọ polongo títóbi rẹ, àní láti mọ yin orúkọ lógo, àní láti mọ gbórúkọ rẹ, àní láti mọ kọ́ orin orí ọpẹ́ sí ọlọ́wà rẹ. Ìjẹ́ pé àyè ó pàmò gbà mí tó àti owó gbà mí lọ, àyè ó tún mọ gbà mí orúkọ lọ, èmi ó tún mọ gbé tó mọ gbòòrò gbòòrò nípa yíyin orúkọ lógo, àyè bá gbórúkọ rẹ. Bàbá, tó ń lẹ́mìí mi màtàgbà sọ ayé mi, èyí lẹ́mìí màtàgbà lógo yà tó wọn dá sọ ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fi ìtara gbàdúrà yẹn. Gbọ́ mi, nígbà tí èèyàn bá ṣe nǹkan rere nìyẹn mọ́ sọ pé ẹ wá bá mi gbé gbá ọpẹ́ mi o, ẹ wá bá mi gbé gbá ọpẹ́ mi o, nítorí pé kí ni ohun rere kan wọnú ayé ènìyàn. So tó bá ń béèrè fún agbára láti lè mọ ìyẹn Ọlọ́run lógo lójoojúmọ́, ìtàn sọ ni wípé kí ni àní ojoojúmọ́ ohun rere ayọ̀ kó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. So yóò sì máa ṣẹlẹ̀ nítorí pé kí ni o pinnu láti mọ ìyẹn Ọlọ́run lógo. O pinnu láti jẹ́ pé kí ni ohun ẹnikẹ́ni kò tọ́ sí ọpẹ́ àti ìyìn àfi Ọlọ́run nìkan. Òyìn ò sì lè yin Ọlọ́run kọ́lọ́n kọ́ mọ́ dá yín láre kọ́ mọ́ ṣèyàn lógo. Tó bá yẹ ọ́ dédé, tábà sí ọ̀nà sáà tí mo gbà fẹ́mi mọ́ ń wọ̀rí orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ dà Ọlọ́run. Ètí bẹnu ayé mi ò tó, wá tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ̀dọ̀ nínú ayé mi ṣe. Ọlọ́run, àní ìyìn ló ìyìn rẹ àti ọpẹ́ rẹ lẹ́nu mi àti gbéga rẹ àti ṣílógo rẹ lórí ayé mi ṣe. Ìyá kó tó wá gbòòrò, kó tó gbèrè, kó tó ta ìjà tí wọ́n àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní iná ẹ̀mí mímọ́ àtàgbẹ̀dọ̀ ayé mi ò tó, ìyá tó tún iná ẹ̀mí mímọ́ àtàgbẹ̀dọ̀ ayé mi ṣe. Ìyá tó tún agbára àti iná ẹ̀mí rẹ ayé mi, àìní àmọ́ ìlọ́po tí kò lè gbé tí kò dodo ní orúkọ Jésù Kristi. Àìtí gbogbo agbára tí òfin jọ́ Ọlọ́run ni, àìkí ìfẹ́ tó máa gbére kí tó máa gbòòrò sí, àìkí tó máa ta oṣù àti wá lọ, àìnínú yíyin orúkọ lógo, àìnípa polówó tóbi rẹ, nípa gbogbo orúkọ rẹ ga, àìnípa sísọ nípa tóbi rẹ sẹ àánú rẹ bá tó ní ẹ̀mí mímọ́ àtàgbàdà tó tó nínú ayé mi, ẹ̀yà tó ní ẹ̀mí àtàgbàdà tó ayé mi, ẹ̀yà tó ní ẹ̀mí àtàgbàdà àìkú tó àgbà mi tó gbà láti mọ yìn ọ́, láti mọ gbọ́, láti mọ fògo, láti mọ fògo, láti mọ gbórúkọ, láti mọ sọ nípa ìtòrí ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́. Ìyá ilé ẹ̀mí àtàgbàdà mo bèrè bóyá gbogbo láti ní ẹ̀mí àtàgbàdà tó ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọn méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní nítorí ògo àti ìlógo rẹ, tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sínú ayé mi ní àmọye ìlọ́po ìtí kò lódiwọ̀n, ìtí kò lóǹkà nínú rẹ, kí wọ́n á di àpáta ti gbòòrò ìdá àtàjù lòrùn ju tàtí wọn láti mọ kọlù àti láti mọ lòlúlú láti mọ jóun tó tó èké tó bá kọlù bí àbíkọ́ lóhun kan tí ṣe tèmi àìkọ́ mọ fọ́ tútù láì látúnṣe kankan nítorí ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ ni mo béèrè fún bàbá. Ó yá, tún wọn dá sínú ayé mi sẹ́. Àìní ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi ò jò tó, Ọlọ́run, mo ń tẹnu mọ́. Ó yá, tún ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju àti wá lọ. Olúwa, àìnínú rẹ sẹ́, àìnítorí ògo àti ògo yà wá tọ̀ sọ mi di àpáta ti gbòòlò, àyàtọ̀ sọ mi di ẹ̀yìn àtàjọ lọ́nà, àìnítorí ògo àti ìlógo rẹ sẹ́. Bàbá, tún ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju àti wá lọ, èyí tí kò lójú wọn, tí kò lẹ́gbẹ́, tí kò lóka, tí kò ṣe sí eré. Bàbá, àìní tó wà tó sọ mi di àpáta ti gbòòlò, èyí ní àtàjọ rẹ nínú ẹ̀kọ́ àbájọ tẹ̀síwá lọ, àìní láti mọ kọlù, láti mọ lòlòlò, àìní láti mọ tóro tóro tóro, ìjẹ́ pé àìní ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan tó bá kọlù bí àbí ohunkóhun wọn sì ní àmọ́ fọ́tún láì ní àtúnṣe kankan. Bàbá, tó ní ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, sọ mi di àpáta ti gbòòlò, ìdí àtàjọ nínú ẹ̀kọ́ àbájá, nítorí ògo àti ìlógo rẹ ti wọ́n bá tó fi jọrọ. Èyí ní ẹ̀mí àtàgbàdà ni mo bèrè fún yàtọ̀ wọn dá sọ ayé mi sẹ, yà sọ mi di àpáta ti gbòòlò, èyí ní àtàjọ nínú ẹ̀kọ́ àbájá lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, ìwọ ni ẹ̀rù tó gbégbó tí ń ṣe ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó gbégbó ṣe jìnnìjìnnì mi. Oṣù kẹta tó ti bẹ̀rẹ̀ yìí o, nítorí ògo àti ìlógo rẹ sẹ́, tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi ní àmọ́ ìlọ́po tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, èyí tí kò lè kú láéláé, èyí tí yóò tún mọ̀ jò ní ọ̀tún ní ọ̀tún sí lójoojúmọ́. Olúwa, nínú ẹ̀kọ́ aṣọ mi di ẹ̀rù àti jìnnà láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnì mi. Ohun kan àbí ẹni kan kò tún gbọdọ̀ sí láti mọ jẹ́ ìlú àbí ìnira fún mi mọ́. Èké tó bá ti dánwò báyìí, àní nípa ìmọ̀ àti tara rẹ̀ kọ́ mọ rúdà lẹ́bi kó sì mọ di àwátì lórí àlàyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀rù ni ọ́, Ọlọ́run jìnnìjìnnì ni ọ́, èyí tó gbogbo tí ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi, èyí tí mo ṣe kẹ́ o, àní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ ní ọ̀tún, àyè tó yà tó wọn dá sínú ayé mi, àyè ní ẹ̀mí àtàgbára ayé mi kò jò tó, àyè tó ní ẹ̀mí àtàgbára sínú ayé mi ní àmọ́ ìlọ́po, èyí tí kò lójú wọn, èyí tí kò ṣe ká, èyí tí kò ṣe jiyere, èyí tó bẹ́ẹ̀ débi pé kẹ́rẹ́ àìní orúkọ Jésù Kristi, àìní rẹ, àìní kí mo tó wá di ẹ̀rù náà àti jìjì náà àti àpáta àdúgbò náà, àìní láti mọ gbogbo jíjẹ gbogbo mi àti jìnnìjìnnì gbogbo mi sẹ, Ọlọ́run ayé rẹ, àìní torí ògo àti ògo rẹ, àìní tó ní ẹ̀mí àtàgbàdà sọ ayé mi ní àmọ́ ìlọ́po tí kò ṣe jẹ, tí kò lókà, èyí tí kò lẹ́gbẹ́, tí kò ṣe ròyìn tán, àìní kí mo tó wá di àìní ẹ̀rù ńlá àti jìnnìjìnnì láti ìlọ́pọ̀ bàtà, àìní tí ó ṣe fojú tí ó ṣe yàtọ̀ ṣe, ìjẹ́ pé àìní ẹnikẹ́ni àbí ohunkóhun kan kì yóò ṣe, àìní láti mọ jẹ́ ìyọlọ́run àbí ní àbí jọ àbí jọ fún mi, èyíkéyìí tó bá dán òun ṣe, àìní àmọ́ ru ìdájọ́ ara rẹ̀, àìdálẹ́bi ara rẹ̀, á sì mọ ti kíkí dànù kúrò lórí àlàyé nípa ìmọ̀ àti tara rẹ̀. Bàbá, tó ní ẹ̀mí àtàgbàdà tó ayé mi, ní aṣọ mi di ẹ̀rù ńlá àti jìnnà mi lọ́kọ̀ ta, nítorí ògo àti ológo rẹ̀, aṣọ mi di ẹ̀rù ńlá àti jìnnà àti gbogbo tí ń ṣẹlẹ̀ gbogbo mi àti jìnnà gbogbo mi, ìjẹ́ pé àìní ohun kan àbí ẹnì kan àbí agbára kan kì í ṣàṣeyọrí mọ́, èyíkéyìí tó bá dán òun báyìí, àìní àmọ́ ru ìdálẹ́bi ọwọ́ ara rẹ̀, á sì mọ ti díẹ̀ nípa ìmọ̀ àtara rẹ̀, àìní ògo àti mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá, tó ní ẹ̀mí àtàgbàdà tó ayé mi, sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ ohun tọ́lọ́run sọ. Èrò àlàáfíà ni èrò mi sí ọ, kì í ṣe fún ibi. Nínú èrò àlàáfíà yẹn, òun ni wípé ọdún tó jẹ́ kó sọ pé òun dá ẹnì kọ̀ọ̀kan wa tògótògó, òun ò dá ìyà mọ́ wa. Ògo náà wà dá. Ó yẹ kí n ti kúrò nínú mánéjì tí mo wà yìí. Ó yẹ kí àyè ó tún ti gbà mí ju bó ṣe gbà mí láti mọ ìyìn, láti mọ ìgbéga, láti mọ ṣiṣẹ́ ìránṣẹ́ jù bẹ́ẹ̀ lọ. Èyí mọ́ títí ẹ, èmi sọ tèmi nìyẹn. Àpè mẹ́rin là ń pè tèmi dé. Gbọ́, àwa yóò ní jíjà, mo yóò yẹn kì í mú kúkú dání. Káwọ́ méjèèjì sókè. Táàdúrà bá sá ti wúlò fún ọ, wọ́n sá ti mọ gbà fún mi, ó wúlò fún mi lọ́pọ̀lọpọ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, oṣù kẹta tó mú iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi kò tí jò tó. Wàá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi ṣe. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpè mi, ibi ó kò wù kó lè wà. Ọ̀yá, tẹ̀lé tẹ̀lé kó bẹ̀ sí di gbà fún pápátá. Gbogbo tí ń ṣe ìdè, gbogbo tí ń ṣe agbára àti ìjọba tó tún wà nídìí ìdíwọ́ ìdènà tó jẹ́ pé gbogbo àwọn ògo yẹn, àwọn ẹ̀tọ́ mi kò sí tẹ̀mí lọ́wọ́ ní fìdí rí gbogbo àpádà ni kò gbiná dànù báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní oṣù kẹta tó ti bẹ̀rẹ̀ yóò nípa agbára àti òrùfẹ́ àtàánú rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ ni mo béèrè fún ní àkọ́tún. Olúwa, tó wọn dá sínú ayé mi ní àmọye èyí tí ò lókà, tí ò lẹ́gbẹ́, tí ò lójú wọn, tí ò ṣe kà ní. Bàbá, tó iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ mi ti gbọ́ agbára ní tóbi tọ́lọ́ lórúkọ Jésù Kristi. Ìyá tó lẹ́mí àtàgbára sọ ayé mi sí àìní orúkọ Jésù Kristi. Àì gbogbo bí kèmí tí ọ̀gbọ́n mi kàn sí, àì gbogbo bí àwọn ẹ̀tọ́ mi wà tí gbọ́ agbára sọ yàkọ́ bẹ̀ ti gbà fún pátá nípa agbára ṣe rẹ̀, yàkọ́ bẹ̀ ti gbà fún agbára ṣe rẹ̀. Gbogbo tí ń jẹ́ ìdè, àgbò tí ń jẹ́ àràmọ́, gbogbo tí ń jẹ́ agbára ìjọba òkùnkùn rẹ̀, àyè àpò gbiná dànù, àìní ìjọba wà bí ìdèwọ́ agbára àwọn olóṣù ìlú àjẹrẹ àìtí gbogbo àwọn àti gbogbo ìṣẹ̀lẹ̀ lọ́wọ́. Bàbá, àyè orúkọ Jésù Kristi, àkó gbiná dànù báyìí. Ó yá, àyè gbogbo ẹ̀tọ́ àti gbogbo ẹ̀kọ́ nípa fún Nípa àṣẹ rẹ̀, àyè kò ṣe pé ní ẹgbẹ́ fún ògo àti lógo rẹ̀, àyè kò ṣe pé fún ògo àti lógo rẹ̀. Olúwa, nítorí ògo àti lógo rẹ̀, bàbá, àyè iná ẹ̀mí mímọ́ àtàgbára ẹ̀yà wá tún wọn dá sínú ayé mi ní àwọn ìlọ́po. Ẹ̀yà gbogbo tí ń ṣe nǹkan mi, àgbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àgbogbo tí ń ṣe pé mi, ẹ̀yà kó di gbà fún pátá láì kọyọ kan nípa pátá, kó di gbà fún pátá ní gbogbo yòókù rẹ̀ wá àkóso mo ti lò fún nínú ayọ̀ àlàáfíà àti gbogbo àti àtàgbára àti àṣẹ rẹ̀, nítorí ògo àti lógo àti lógo rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àkọ́tún agbára àti ní ẹ̀gbọ́n rẹ̀ mo béèrè fún ní gbogbo ìrìnàjò oṣù kẹta yìí. Ìkórè ayọ̀ ìtọ́kọjá ọgbà àtìgbà tó yé mi àti tẹ̀dára gbogbo ya kó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run mi. Tún nẹ́mi mímọ́ àtàgbára dá sínú ayé mi sẹ́ ní àmọ́ ìlọ́po àti tí ó ṣe jèrè tí ó ṣe gbé sórí òṣùwọ̀n. Olúwa, ìkórè ayọ̀ ní gbogbo ọ̀nà kó bẹ̀rẹ̀ sí di kó fún mi tó bẹ́ẹ̀ débi pé àyè kì yóò sí láti gbà nítorí ògo àti ìlógo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àìrántí pé èyí ni ọ̀rọ̀ yìí ni orúkọ rẹ̀, ògo rẹ̀ ìwọ kì yóò pín pẹ̀lú kiri, èyí rẹ̀ ìwọ kì yóò fi fèrè gbígbẹ. Èyí ni mo ṣe kẹ́ o bàbá, àìlẹ́mìí mímọ́ àtàgbára rẹ̀ dà. Òyà tó wọn dá sínú ayé mi ní àkójọ àti wá lọ, àyà tí mo jù pẹ̀lú agbára àti àṣẹ àti wá lọ. Olúwa, nítorí pé àyè ìwọ kì í gbòògùn rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kì í fi rẹ̀ pẹ̀lú gbígbẹ sẹ. Èyí lẹ́mìí mímọ́ àtàgbára rẹ̀ ayé mi ní kò jò tó ẹ wá túbọ̀ tún lẹ́mìí mímọ́ àtàgbára àti ayé mi ní àmọ́ ìlọ́po ju àti wá lọ. Àìní gbogbo rẹ̀ àìbẹ̀yà sí oṣù kẹta yìí lọ, àìní gbogbo rẹ̀ àti oṣù kẹta àti gbogbo ojú ayé mi. Ìkórè ayọ̀ tí ọ̀nà ẹgbẹ́ tó lójú wọn tó làkàwé tó làbíyàn tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo àti orí àti aṣọ ẹgbẹ́ tó ga jọ, àyè tó kún ọ̀pọ̀lọpọ̀ ìdálá àti ìdáláre rẹ tó bẹ́ẹ̀ jẹ́ ìkòrí sẹ́yìn àkọ́bẹ̀ sí kó fún báyìí, àkọ́bẹ̀ sí kó fún báyìí, àkọ́bẹ̀ sí kó fún báyìí. Àìní tó rí ògo àti ìlógo rẹ àkọ́bẹ̀ sí kó fún báyìí. Àyè tó bẹ́ẹ̀ jẹ́ ìkòrí sẹ́yìn àti ògo jẹ́ kí àkọ́bẹ̀ sí fún mi, ògo jẹ́ kí oṣù kọ́bẹ̀ sí fún mi, ìgbéga àti ọ̀sẹ̀ àkọ́bẹ̀ sí ayé mi sẹ́. Bàbá, àní ohun tuntun ayọ̀ tó ká tó lògo tó lẹ́gbẹ̀ẹ́ jùlọ àkọ́bẹ̀ sí ṣe ayé mi ní ìsinsìnyí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tí wọ́n ti wí. Bàbá, àní orúkọ Jésù tó ní ẹ̀mí àtàgbà sọ ayé mi sẹ́, ẹ̀yìn ẹ̀mí àtàgbà yà fún ọ̀dà sọ ayé mi ní gbogbo ọ̀nà ìkórè ayọ̀ ìtọ́ni mọ́tò àkọ́bẹ̀ sí fún mi, ìkórè àtọ́kẹ́ àkọ́bẹ̀ sí fún mi. Olú ayé wa tó fún ológo méjì ológo lọ nítorí ògo àti ológo rẹ tó bá èyí ní orúkọ rẹ, ìwọ kí ó gbogbo ẹgbẹ́, ìwọ kí ó fi gbẹ bí atúndẹ̀ màtàgbà sọ ayé mi. Ìkórè ayọ̀ tó lẹ́gbẹ́ àkọ́bẹ̀ sí fún mi ìjẹ́ pé àmúyẹ gbà wọn nínú àwọn gbẹgbẹ nìyẹn àìní wọ́n mọ̀ jàpá nínú ayé wọ́n sì mọ̀ kúkú ògo àti ológo rẹ láti mọ̀ níwájú rẹ ní atúndẹ̀ màtàgbà sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, agbára àti ní ẹ̀mí mímọ́ àti ẹ̀jẹ̀ Jésù Kristi, mo béèrè fún ní àkọ́tọ̀, ẹ fi dì mí ní àmùrè agbára ju tàtẹ̀yìn lọ. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ wá tó fi dì mí ní àmùrè agbára ju tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọjọ́ ayé mi. Ó yá, kí n di kò sí dádúró, kò sí dí lọ́wọ́, kò sí dí lọ́nà, a kì í takò, a kì í nira, a kì í yọ lẹ́nu lójú ọ̀nà ìṣeré àti ìgbéga àti àṣeyọrí orí pápátá gbogbo. Kí n di ohun àríṣà pátápátá fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀, gbogbo àwọn ìka ènìyàn àti èmi àti ilé àtọ̀nà mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìní agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀. Olúwa fi dì mí ní àmùrè agbára àti àṣọ rẹ̀. Ẹ̀yà dì mí ní àmùrè agbára rẹ̀. Ẹ̀yà fi dì mí ní àmùrè agbára rẹ̀. Ẹ̀yà fi dì mí ní àmùrè agbára àti àṣọ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìnípa agbára àti àṣọ rẹ̀, ẹ̀yà kí n wá jẹ́ àìní kò ṣe dá dúró, àìní kí n di kò ṣe dá dúró pátápátá, kí n di kò ṣe dí lọ́wọ́, kò ṣe nira, àìní kò ṣe yọnu, àkí gbógun sí, àkí nira, àkí dá, àkí dí lọ́wọ́, àkí dí lọ́nà, àkí tako. Olúwa, ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, àìdàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀yà fi dì mí ní àmùrè agbára rẹ̀ sẹ́, ẹ̀yà fi dì mí ní àmùrè agbára rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi lẹ́ka kó lọ. Àìkíjì, àkìdádúró, àkìdí lọ́wọ́, àkìdí lọ́nà, àkìtakò, àkìdílára, àkìyọlẹ́nu, àìní ohun tó gbọ́dọ̀ ṣe àti ìgbéga gbogbo. Olúwa, àìní orúkọ ẹ̀ tó fi iná ẹ̀mí àtàgbára àti ẹ̀jẹ̀ Jésù, ẹ̀yà fi dì mí ní àmùrè agbára rẹ̀ sẹ́, ẹ̀yà fi dì mí ní àmùrè agbára rẹ̀, ẹ̀yà fi dì mí ní àmùrè agbára rẹ̀, ẹ̀yà fi dì mí ní àìní gbogbo ẹ̀yà kí wọ́n jẹ́ èyí àti àjọ lórí sẹ́, àìní àti bọ́kọ̀ lórí àti ẹ̀wọ̀n àríṣà fún gbogbo àwọn ẹni mi, àìní wọn àríṣà fún gbogbo àwọn ẹ̀ka ènìyàn, kí n jẹ́ wọn àríṣà fún gbogbo àwọn ẹni gbogbo lónìí, àwọn ẹni bí ènìyàn ní orúkọ tó jẹ́ gbogbo tó wà gbogbo tí a pẹ̀lú àwọn ẹ̀ka ènìyàn pátá, àìní wọn mọ jìnnà rere, àìní wọn mọ sákò lọ́wọ́ ẹni bàbá yàtọ̀. Ẹ̀yà fi ẹ̀jẹ̀ Jésù àti ẹ̀mí ẹ̀mí àti agbára rẹ̀, ẹ̀yà fi dì mí ní àmùrè agbára rẹ̀ pápátá àti bàbá tó fi jọ́ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, ẹ̀kan péré náà lágbà o. Ọlọ́run súre sínú ayé mi. Oṣù kẹta la tún ti bẹ̀rẹ̀ yìí o. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ni pé ìwọ ó ṣe ohun tuntun kan nísinsìnyí ni yóò wù. Ìtójú òrìrí tétí ọ̀gbọ́rí tẹnu òrìrí, ẹ̀yà tí kò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Ọlọ́run, rántí ọ̀rọ̀ rẹ̀ wípé àní ìwọ sọ wípé ìwọ ó sọ ohun tuntun kan, àní nísinsìnyí àní yóò wù jáde tó sì bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ohun rere tó lógo tó ga sí tóbi jùlọ, èyí tí etí ọ̀gbọ́n rí, tó jò rí tẹnu òrò rí. Ìjẹ́ ní orúkọ Jésù ni mo ké, ọ̀yá súre sínú ayé mi Ọlọ́run, ọ̀yá sùn àtàgbà sínú ayé mi. Àní bí tẹ́bẹ̀ o ti mú mi bẹ̀rẹ̀ oṣù kẹta yìí o nípa agbára àtàṣe òní ọjọ́ kẹlẹ́ ni o, ọ̀yá súre sínú ayé mi, ọ̀yá sùn àtàgbà sínú ayé mi. Ohun tuntun yẹn, àní tó lógo tẹ́jọ́ òrí tẹnu òrò rí, tó lógo tó ga tóbi jùlọ, ọ̀yá bẹ̀rẹ̀ ṣe sínú ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sínú ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sínú ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sínú ayé mi, ọ̀yá súre sínú ayé mi, ọ̀yá súre sínú ayé mi sẹ́, ọ̀yá sùn àtàgbà sínú ayé mi, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ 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 sínú ayé mi. Àní ògo tẹ́nìkẹ́ni ò rí lónìí, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí fún mi. Oore tẹ́nìkẹ́ni ò ṣe ní, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí fún mi. Àní àṣẹ tẹ́nìkẹ́ni ò ṣe ní, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí fún mi. Ìgbéga tẹ́nìkẹ́ni ò rí, ọ̀yá kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi sẹ́. Olúwa, àní gbogbo rẹ̀ kí mi pọ̀ ní ògo náà àti ìbùkún nígbà gbogbo ọdún lójoojúmọ́. Àní oore gbogbo tẹ́lẹ̀ kó bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́. Àní gbogbo oyún rere mi, kó bẹ̀rẹ̀ sí fún dààmú yàkàrà ni. Gbogbo rere mi kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní àtọ̀ fún dààmú yàkàrà ni. Bàbá, súre sínú ayé mi, ọ̀yá sọ àtàgbà sínú ayé mi. Ayé mi kó tó àkókò ìyanu àti ògo àti ìgbéga ju àti wá lọ. Olúwa, kí ògo tó pọ̀ títí mo jẹ́ sínú ayé mi. Ọlọ́run, súre sínú ayé mi, ọ̀yá sọ àtàgbà sínú ayé mi. Àní ohun rere ni tí wọ́n sọ ni, àní pé wọ́n ṣe ní ìsinsìnyí gẹ́gẹ́ ni, kì í ṣe pé lọ́la. Olúwa, ọ̀yá pé wá sọ sínú ayé mi, kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ayé mi. Gbogbo rere mi, ẹ kó bẹ̀rẹ̀ sí mi bẹ́ẹ̀. Gbogbo rere mi, ẹ kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe bẹ́ẹ̀. Gbogbo àṣẹ tó ká tó kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi. Àní ògo tẹ́nìkẹ́ni ò rí kó bẹ̀rẹ̀ sí lò fún mi. Oore tẹ́nìkẹ́ni ò ṣe nínú ẹ̀ kó bẹ̀rẹ̀ sí fún mi. Ìgbéga tó tẹ̀ bẹ́ẹ̀ nínú ẹ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́. Àní àṣẹ tó lògùn tó wà tó ṣe kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi sẹ́. Ní gbogbo rẹ̀ kí tó bàjẹ́ gbèsè gbèsè sílẹ̀ gbèsè lọ, kó gbèsè máa jẹ́ tèmi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára rẹ, ìjọba rẹ, àṣẹ rẹ, ìwàláyè rẹ la fẹ́ rí nínú ìdàpọ̀ mímọ́ wa ní ọ̀tún lọ́tún ojoojúmọ́, pàápàá jùlọ nínú oṣù kẹta ìjú gbogbo àwọn oṣù tó wá, wá túbọ̀ darapọ̀, wá túbọ̀ sọ agbára àtàṣẹ ìjọba ìkalẹ̀ láti mọ dára rere nínú ayé nìkọ̀ọ̀kan wa ju bó ṣe dára rere lọ. Àdúrà dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan ayérayé o, agbára rẹ, ìjọba rẹ, àṣẹ rẹ tí ó wà láàyè rẹ ni àyìn afẹ́ mọ rí nígbà gbogbo ọ̀tún ní ọ̀tún, nígbà gbogbo ọ̀tún gbogbo láàrin wa, àyìn láti mọ fàyè rẹ kọ̀kọ́ dá wà rere ara rere, láti mọ súrè ọ̀tún ayé kọ̀ọ̀kan, láti mọ bùkún ayé kọ̀ọ̀kan ní ọ̀tún, láti mọ mú ayé kọ̀ọ̀kan fọ̀ nínú ògo ní ọ̀tún, àní àtàwọn àtàwọn nígbà tí gbogbo wa tí wọ́n ń gbọ́ wa, àní ju gbogbo àwọn oṣù tó ti kọjá lọ, àní pẹ̀lú láti ní oṣù kẹta yìí, Olúwa, àní ọ̀pọ̀ tuntun bá gbára kan ní ọ̀tún àti bó ti fi lọ, wàá túbọ̀ darapọ̀ máa ju bó ti lọ, ìjọba rẹ àti wàá túbọ̀ sọ̀rọ̀ bó ti lọ, wàá túbọ̀ bùkún ayé wa bó ti bùkún ayé wa, ògo òyòtò àkótó jẹ́ sọ̀rọ̀ ayé bó ti wá, ẹwà ògo àti obìnrin nínú ayé ẹnì kan wa kó tó mọ̀ bú ẹ, kó tó mọ̀ fún àbótí wọn lọ níbi gbogbo káyọ̀ tó mọ̀ rí ọlá àti wàtí wàtí obìnrin nínú ayé bó ti lọ, àní ọwọ́ rẹ, ọlá rẹ, àkọ́mọ́fì ọ̀run ayé bó ti lọ, ojú rẹ àti ọ̀rọ̀ bàtọ̀ rẹ, àní kọ́kọ́ ká tó mọ̀ rí àti ẹnì kó tó mọ̀ rí bó ti lọ, àtàwọn àtàwọn níbí ni àti wàtí wọn gbọ́ àti wọn wò wá, Olúwa dápọ̀ darapọ̀ bó ti lọ, àní kí ẹ̀ka jùlọ ní oṣù kẹta yìí, Olúwa dápọ̀ jẹ́ ká lè farahàn rẹ ju gbogbo àwọn ọdún yòókù tá a ti lò kọjá lọ, kó gbòòrò sì máa jẹ́ tẹ́kọ̀ bá òṣìṣẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ torí pé dídára rẹ sí mi kò lákàwé. Ó tún ti bẹ̀rẹ̀ ohun tuntun ògo nínú ayé bàbá, gba ọpẹ́ àti àdúrà pọ̀ dáadáa. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo àṣepé tó ga tó lògo tó ẹgbẹ́ tó lògo tó tún ṣe ní ayé mi, fún ara rẹ ọ̀tún tó tún ti bẹ̀rẹ̀ ṣe ní ayé mi, fún ìgbéga tó tún mú kó bẹ̀rẹ̀ ní ayé mi. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àtòjọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Àìjẹ́ ìrèmí ọmọ yìnyín ìjọba àìní òrèrè ni àyè tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ ní ayé mi ni àyè ọmọ pọ̀ṣẹ́ ọmọ iléeṣẹ́ ọmọ ìdásí lójoojúmọ́ láyé kì yóò dínkù, ẹnikẹ́ni ò sì lè gbà sọ̀rọ̀ kúrò lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni àní òrèrè mi ó bẹ̀rẹ̀ sí ní bí fún nípa agbára ní àtàlàfíà èrè nípa ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní àtàlàfíà. Ògo ni forúkọ rẹ, ní forúkọ rẹ. Ìwọ́n tó bọ̀ jẹ́ àgbà tí wọ́n yà síwájú sí àìní bá ṣíṣòro ní ẹ̀kọ́ àti ìgbà síwájú mi. Òṣìṣẹ́ Ọlọ́run àìmọ̀ ìmẹ́ta fún ọpẹ́ Olúwa gba ìyìn.
Ayérayé bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ògo àti ọlá ní fọ́lọ́run lókè ọ̀run. Ẹ tún ṣe bẹ̀bẹ̀ nínú ayé mi àti ẹ̀yin ní ọ̀tún ní òní, nínú ọjọ́ kìíní tí ń ṣe oṣù kẹta, èyí tó tún bẹ̀rẹ̀ ní rere pẹ̀lú wa, èyí tí ó sì parí rere pẹ̀lú wa. Jẹ́ pé gbogbo ọjọ́ ayé wa, ohun ògo tuntun, àrà ọ̀tun rere ní ọmọ ṣílẹ̀ ayé wa. Gẹ́gẹ́ bí ẹnikẹ́ni ò ṣe ṣí, àbí agbára kan ò ṣe ṣí, àbí ohun kan ò ṣe ṣí láti dá ọjọ́ dúró wípé kí oṣù kẹta kó má ṣe farahàn. Bẹ́ẹ̀ náà ni nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, kì yóò sí ohun kan tàbí ẹnìkan àbí agbára kan tó lè dé èmi àti ẹ dúró mọ́ láti mọ ṣe rere, láti mọ rógòrò, láti mọ fọ̀ ní ògo, nígbà tí gbogbo ògo yóò sì mọ jẹ́ ti Ọlọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọjọ́ kìíní nínú ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù òun nìyí, ó tún kù ọ̀la àti ọ̀túnla tí ń ṣe àwọn ọjọ́ kejì àti ọjọ́ kẹta láti yin Ọlọ́run lógo gẹ́gẹ́ bí ìṣe wa nínú àwọn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. Wo tó múra àti yin Ọlọ́run lógo lọ́la ju tòní lọ, tó múra àti yin ní ọ̀túnla ju tòní lọ.
Ọlọ́run àrà ire tó ń gbénú yín ṣògo, tó ń gbénú yín ṣọlá, tó ń gbénú yín jà, tó ń gbèjà àwọn tirẹ̀, yóò sì dára rere nínú ayé mi àti ẹ̀rí rere wa nínú oṣù kẹta yìí yóò borí kẹ kọjá ọgbà tí màá ṣe wa. Àwọn èèyàn wọn kọ à àti pàdé yóò di wàhálà fún wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí, kò sì yí padà. Ògo sì jẹ́ tọ́lọ́run láyé àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má bínú tí a bá ń pè, kò sí nǹkan tá a fi ṣiṣẹ́, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ó ṣe pàtàkì nítorí pé kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ̀rọ̀, ó ní àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn kò ní mọ̀. Kí ló tí mo fi ní mọ̀? Nítorí pé kí ni ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kò tó òṣùwọ̀n, ó kéré lọ́pọ̀lọpọ̀. Àkókò táwọn èèyàn fi sílẹ̀ fún ẹ̀kọ́ ó ti kéré jù. So ẹ má bínú, àfi ká fọ́ wẹ́wẹ́, ká jọ gbọ́ra wáyé, ká fi lè mọ ibi tá a dọ̀jọ́ àkọ́. Èyí yóò fi mọ fún wa ní okun àtàrà láti mọ̀ pé àdúrà tá à ń gbà yẹn ó ṣe dandan ká mú ní òkùnkùndùn, ká sì fi ìtara gbà. Òmíràn tó dàbí rẹ̀ ni wípé kí ni, ẹ má bínú, nítorí pé kí ni, èmi náà kì í ṣẹjọ́ tèmi náà, tí mo bá ti rí ìyìn àti fẹ́ dánu dúró, ìmọ̀ nira, nítorí pé kí ni, tí ó bá sì ṣe Ọlọ́run ni lónìí, gbogbo tí mo ṣe yìí lè ṣe. Ẹ sọ fún mi, ta ni mí, kí ni mo jẹ́? Àánú Ọlọ́run ni mo rí gbà. Àwọn tí wọ́n kàwé bẹ́lẹ̀, èmi tí ìmọ̀ mi tí sùkúù kọrí sí, tọ́lọ̀ wá fàyè gbà mí láti mọ̀ ṣe rẹ̀ sẹ́rí pé ọ̀rọ̀ mi tọpẹ́ jọpẹ́ lọ. So ẹ má bínú tó bá ti débi ìyìn yẹn, ẹ̀yàn wo, kò sí nǹkan tí mo mọ̀ kan náà ni àti dá dúró ìmọ̀ nira fún mi. Ẹ má bínú tí mo bá gbà kókó ní orúkọ Jésù Kristi. Mọ̀ pé Ọlọ́run Jésù tó mọ̀ fi àyè gbẹ́ni kọ̀ọ̀kan wa láti lè ní ìta àti lè mọ yìí bá ṣe yín lọ. Mo á tún gbàdúrà pé ní orúkọ Jésù Kristi, ọ̀run bùkún yóò wá tó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa bó ṣe lọ. Ló jẹ́ pé kí ni wákàtí 10 gangan àbí odidi ọ̀sẹ̀ kan gbáko láì dá dúró pàápàá, àmọ́ ìyẹn Ọlọ́run lógo. Ẹnikẹ́ni nínú wò sí ní màlá wípé a fi iṣẹ́ wa sílẹ̀ àbí ilé àtọ̀nà wa sílẹ̀ àbí ànáwó kan, ìjẹ́ pé kí ni yóò yọ ọ́ lẹ̀ lára wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pàtàkì rẹ̀ ìjọba ọ̀run eléyàn ẹ má jẹ́ ká gbàgbé. So ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Múra sílẹ̀ láti bá Jésù gòkè, múra sílẹ̀ láti gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, bọ́ sínú ayé Olúwa rẹ̀ kò sì mọ ìyàn fada. So àti gbọ́ gbogbo nǹkan wọ̀nyí àti bá Jésù gòkè, ó pè fún ìgbé ayé mímọ́, ìgbé ayé wa rere, ìbẹ̀rù Ọlọ́run, ṣíṣe gbogbo nínú òfin Ọlọ́run. So agbára àti okun àti ìmísí tí èmi àti ẹ nílò láti lè mọ gbé ìgbé ayé tí a fi ní sọ̀jọ̀bọ̀ ọ̀run nù, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Oore ọ̀fẹ́ àtàánú àti okun èyí tí ẹnì kọ̀ọ̀kan wa nílò nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn Ọlọ́run àrẹ kankan fúnra rẹ̀ láti lè fi ìjọba ọ̀run ṣe jẹ, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá. Ògo sì jẹ́ tọ́lọ́run láti àkókò àti títí láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo pátápátá o. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo, kò sí ìdádúró mọ́ fún mi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ àti àwa àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo àwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá láti bí gbogbo, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Títí láwọn mọ̀ yìn ọ́, láwọn gbọ́ orúkọ rẹ ga, ògo ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje, ògo méje, hosanna. Hallelujah méje, ògo mẹ́ta, hosanna mẹ́ta. Hallelujah o. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 hosanna, hosanna, hosanna.
Amen. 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 Amen.